Ènìyàn di búburú. Ènìyàn búburú ló ń sọlé ọlá dahoro. Ilé búburú a máa sorílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀hùnrọ̀hùn, rádaràda. Tèmi ni o. Tèmi ni o. Tèmi ni. Tèmi ni o. Tiẹ̀ kọ́. Ah, tèmi nìkan máa ní o. Tèmi ni. Èrò ibi, ọ̀rọ̀ ibi, ìwà ibi ló ń sọ ènìyàn di búburú. Ènìyàn búburú ló ń sọlé ọlá dahoro. Ilé búburú a máa sọ orílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀hùnrọ̀hùn, rádaràda. Tèmi ni. Tèmi nìkan máa ní o. Kó ṣá ti dára fẹ́mi aya àtọmọ mi ò fẹ́ mọ tẹlòmíràn. Àfèmí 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 nìkan ni. I myself mine. Oh. Tèmi nìkan ni. Ìjẹkújẹ, ìwákùwà, ìríkùrí, ìṣekúṣe, àìnítẹ́lọ́rùn, panṣágà, wọ̀nbìà wọ̀nbílíkì. Tilé mi nìkan. Ẹni àmọ̀rí ìbá. Nítorí ibi tí òwú òun ìjágbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Nítorí ibi tí òwú òun ìjágbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Tèmi ni. Èrò ibi ni, ìwà ibi ni, Tèmi nìkan ni. ọ̀rọ̀ ibi ni, àfèmí àfèmí, tèmi nìkan ni. Èrò ibi ni, Tèmi ni. ìwà ibi ni, ọ̀rọ̀ ibi ni, Tèmi nìkan ni. àfèmí àfèmí, tèmi nìkan, Tiẹ̀ kọ́. Tèmi nìkan, Tèmi nìkan ni o. Tiẹ̀ kọ́. Tèmi nìkan ni, kì í ṣe tàwa, tèmi nìkan ni. Ìfẹ́ lọ́lọ́run béèrè, ká fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara wa ní, ìrẹ̀lẹ̀ ló tọ́. Èrò ibi, ọ̀rọ̀ ibi, ìwà ibi ló ń sọ ènìyàn di búburú. Ènìyàn búburú ló ń sọlé ọlá dahoro. Ilé búburú a máa sorílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀hùnrọ̀hùn, rádaràda. Tèmi ni o. Tèmi ni o. Tèmi ni.
Ká dúpẹ́ fọlọ́ ni omi lọ́dà àgbẹ̀ ọ̀fọ́ wo já fọ̀rọ̀ mọ́ Ọlọ́run òótọ́ ní agbowó lọ́rọ̀ ọmọ rẹ̀, àmọ́ tí ẹ̀ ń wọn wọ́n yẹ ká máa dúpẹ́ fọlọ́ pé wọn ò sí ọmọ yìí léṣe. Tí wọn bá ṣe léṣe ńkọ́ wo Ọlọ́run fún ọ ní fìlà àbànújẹ́ ọ̀rá mọ́rí tó bá kó kọ̀ǹfìlìtì ẹ̀fọn yóò dùn ọ́. Agbádá wà ní kọ̀ǹfìlìtì àti àwọ̀tẹ́lẹ̀ yóò dáa. Ọlọ́run fi bànújẹ́ mọ́ níwọ̀n o. Tí wọn bá gba owó lọ tí wọn ṣe ọmọ léṣe, ṣé ọ̀rọ̀ owó láàmú sọ àbọ̀rọ̀ ọmọ Ọlọ́run jẹ́ láburú.
Ah, bàbá Ṣaléwá, ṣé ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò tiẹ̀ ṣàrẹ̀ rárá. ₦350,000. Ọmọ Ṣaléwá, ọmọ Ṣaléwá, ìwọ yìí, ìwọ yìí, ah!
Agbẹ̀ndún, agbẹ̀ndún, agbẹ̀ndún.
Hello.
Hello.
Kíni?
Kí ẹ sọ kó ṣẹlẹ̀?
Ah! Ẹni tí bá mi. Owó ni o, owó ni o, àwọn olè, owó lè.
Ah!
Gbé fóònù mi jáde, gbé fóònù mi jáde, èwo ló bó yìí? Ó sì kó o sọ òun tàbá ó sílé oyin ìbọn gbéyàwó ń ta rọ́bà, èwo lọ́jọ́ ra wọn bẹ̀. Pẹ̀lú Mákindé jàre, ọjọ́ burúkú èṣù gbomi mu ni. Báńkì lọ́rọ́ ọmọ ẹ lọ sálé wá, wọ́n lọ gba 350,000 wá, báwọn oníṣẹ́ wá lọ báńkì nù.
Ẹ sà, ṣe bí owó nìkan ló ń bá wọn ṣáṣọ wọlé ṣe àbí?
Ọrùn náà fi gbé ọmọ mi sókè báyìí, wọ́n ní gbé ní bí gòmọ̀gì díẹ̀ ló kó yọ ọmọ wọn lọ. Ẹ̀sán púpọ̀ lára tẹ́lẹ̀ òun rè pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lè tí wọ́n bá ti fà tí wọ́n bá fà lápájù ni ó lè yọ. Wọ́n fún un nígbà tí kan ìsìnbẹ̀ etí mi dà mọ̀ torí pé etí òun sí láwẹ́láwẹ́.
Kí lẹ sọ? Kí lẹ sọ? Kí lẹ sọ?
Mo fẹ́ ṣàlàyé fún un.
Aláyé ìrànwọ́ wọlé lè tẹ̀ ṣe yìí gan.
Ara wọn wá ta mi, mo bá tírèsì àwọn olè lọ, mo wá wọn ti mi ò rí wọn lọ yọ wọn, ó dùn mí gan. Àmọ́ arètí ìrẹsà lágbára Jésù, arètí alẹ́ máa padà ó sílẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ bá mi sọ fún àǹtí mi kọ́ máa sunkún mọ́ o, kọ́ stop yẹ kó tí wọ́n fún yẹ kọ́ máa kí rárá rárá. Owó yẹn kékeré nìyẹn máa fún wọn ní mi, but ọmọ tí ó sick yẹn ẹni kọ́ máa gbé nìṣó lọ hospital, èmi náà bá yín bẹ̀.
Ọ̀dà àdánwò àdàtà bọ̀ lọ sí. Ẹ ìmọ̀ kí wọ́n lọ sọ bẹ́ẹ̀ ọ̀sán kan ní tí mo sọ fún ọ lọ́sọ yìí, ó lọ́lọ́run fòfò rẹ̀ mí. Ṣé tí wọ́n bá ṣe wọn léṣe ṣé ń dáná wíìrè? Ọlọ́run sọ̀rọ̀ fún wa náà, part of it is part of the trust of police. Àrẹ ìlànà ìṣòkòtò ọlọ́pàá, àwọn òbí tọ́lọ́ sí fún wa ni pé wọ́n sì ọmọ léṣe. Sọ̀rọ̀ ti Ọlọ́run ó sì wú mi.
Ó lè tẹ̀mí tó, èyí tẹ̀mí tó, èyí tẹ̀mí tó lórí gbogbo àwọn ọmọ lè yẹ rí tó.
Ìwọ lọ́mọ. Wọ́n dá ló ń jàre, kò sí nǹkan, ọ wà rí fúnra ẹ̀ kọ́ wá rí, kò sí nǹkan, you see more of you.
Ẹ ṣí sà, irú àwọn èèyàn làwọn olè lórí burúkú yìí náà.
Ṣaléwá, mi ò tó ẹ ìnéjì, ọjọ́ orí mi ò tó ẹ rárá. Tí màmí ti rán mi lọ sọ́jà pẹ̀lú owó túlùtùlù, máa ra gbogbo ẹ̀, máa dẹ̀ ṣúrò gbogbo ẹ̀, ó máa yé wọn. Bí 50,000, kọ́mú 50,000.
Sá ọmọlẹ̀ mi o, òde o, wọ́n sì léṣe.
Òun ló dá tó ṣe lẹ́yìn wá jìyẹ. Ah, wọ́n ní jìyẹ. Kò sẹ́ni tó lè bá mi sọ.
Torí ọ̀la, má bínú. Òkú gbẹ tiẹ̀ náà ó sọ̀rọ̀ ó gbèjà.
Ìwọ lásán lásán ni.
Ọ̀rọ̀ ẹ̀ tẹ́rín bí gòmàgí bí a bá ránṣẹ́ ọmọ ṣẹ̀ṣẹ̀ bẹ́lẹ́yìn bẹ́lẹ́yìn káàkiri àmọ́ tí máa ń rí ọ káàkiri ó sì ọjẹ́ ọjẹ́ náà ọ̀bára jẹ́ ẹni gan káyọ̀ bí ogún ọ̀fin sí ọ.
Ẹ ṣe wá.
Ẹ ṣé jàre.
But nǹkan tí daddy sọ fún mi ni pé àwọn olè yẹn gé ẹ létí.
Ọ̀ ìwọ́n má dàda jù lọ. Aṣọ́jú wọn máa pọ̀ ni. But ah, uncle, ọjọ́ yẹn terrible gan. Lẹ́yìn táwọn olè yẹn gba owó yẹn lọ́wọ́ mi, owó mọ́mì ₦350,000, wọ́n tún gba etí mi. Ah.
Pẹ̀lẹ́. Bóyá yẹn náà ni daddy fẹ́ sọ. Mo mọ̀ pé ó jẹ́ shock yẹn ló jẹ́ kó máa gbé síra wọn. Wọ́n gbá etí àti wọ́n gé etí. Gbogbo ẹ̀ náà ṣe ń rìn ní bèbè etí náà ni nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé uncle, ọpẹ́ ní fọ́lọ́run.
Pẹ̀lẹ́. Nǹkan tí mo tún rẹwà, mo wá rí sister pé lórí owó yẹn, èmi mo promise pé mo máa fún wọn padà. But àwọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lórí 15 million tí mo lose lẹ́nu ọjọ́ mẹ́ta. So mo ṣe ń get ara mi ni. So bóyá mo ṣàwà bí wọ́n ṣá pé tó bá máa tó bí ọjọ́ mélòó kan sígbà táwa ń sìn. So màá mọ bí ṣe máa get ẹ̀ fún wọn padà.
Ẹ ṣé uncle.
Ah, tẹ̀lé mi mọ́tò.
Àwọ̀, àǹtí Ṣadé ńkọ́?
Ọmọ Ṣaléwá.
Máa
Kí ló ń lò dé látàárọ̀ tó báyìí?
ó ti fẹ́ jiná.
Ibi tí ń pa mí.
Àbẹ́yìn náà máa tọ̀ o.
Ó yẹ kí n bá ẹ tẹ́sítì. Ṣé kí á jà
Mọ́mì, ó tẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bi yín.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ṣó possible kíyàn ra Brazilian hair ẹyọ kan ní tẹ̀mọ́lẹ̀ tẹ̀ bóyá 22. Ẹyọ kan ní ₦250,000.
Ìyẹn ti pọ̀ jù tí kì bá ṣe pọ́n fẹ́ gbára wọn. Ìyẹn pọ̀ jù.
Èmi náà sọ bẹ́ẹ̀. Mo sọ fún àǹtí Ṣadé náà, mo ní bí mo ṣe gbọ́ tó ń bá ọ̀rẹ́ wọn sọ̀rọ̀, mo kàn ra fetí kan tó sọ pé fẹ́ o, àwọn ra Brazilian hair kan o, 250,000. Mo ní ẹ́ mi sọ síta ṣáà, mi sọ fún wọn kàn ní màá bá mi.
Dúró náà, wá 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 wá, súnmọ́ mi, Ṣaléwá. Àkọ́kọ́ náà, tí kì bá ṣe pé ní ẹ fẹ́ gbà, wọ́n jíjọ fẹ́ gbára wọn. Kò yẹ kó tó yẹn. Secondly, ní sùúrù. Ó ti pẹ́ ju Ṣaléwá. Lóòótọ́ mo bẹ èmi ló jọ.
Bíbẹ̀ tí ẹ ti ń pọ̀ jù, kí ló kọ́ ẹ pẹ̀lú ọ̀rọ̀ tí wọn ò pè é sí? Òun fetí kọ́ ọ̀rọ̀, má máa fetí kọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ó kan yanyan kí n tó kó wálé sí i. Obìnrin ni ẹ o, ìwọ náà máa lọ ilé ọkọ o. Ṣé ara ẹ má jẹ́ kó máa sọ ẹ lórúkọ tí kì í ṣe tiẹ̀. Kí lábùrọ̀ fetí kọ́ ọ̀rọ̀ tó wá ṣe bẹ́bẹ́bẹ́bẹ́ lórí ẹ̀? Mind yourself, ilé ọkọ ló ń lọ o. Kò ṣe nǹkan tó máa ṣe gbogbo oúnjẹ mi wá fún mi, ebi ń pa mi, ó fetí kọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ó kàn tó lè kó wálé sí i.
Ẹ̀yin àti ẹ̀ lè máa san lọ́sẹ̀ yìí.
Kí ló dé?
Ẹ̀yin méjèèjì lè máa pa ọkọ̀ tẹ̀ máa san. Reason ni pé nǹkan pọ̀ ńlẹ̀ gan lásìkò yìí. Ẹ wo, kò yé mi sí rárá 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 rárá. Bí last week ni mo ṣẹ̀ ta mọ́tò méjì.
Kí ló dé? Wọ́n fẹ́ lọ ilé ìbò ni.
Inú ibi tẹ́ wà ẹ́ gan-an tẹ́ ń wò yìí, mo ti fi yáwó. Báwo lẹ ṣe máa sọ pé àwọn mọ́tò yẹn tún lè dé mọ́ ní week yìí, ó di next month? Mọ́tò tí mò ń retí ní ọ̀túnla yìí lẹ sọ fún mi pé ó tún di next month. Ẹ̀yin náà mọ̀ pé kò lè possible jàre. Ẹ wo bí ẹ̀yin náà mọ̀ pé tó bá máa fi di next month ẹ sọ yẹn, ìjọba máa ti fi kún tariff now. Ẹ times three, ẹ̀yin náà times three iye tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun la tún máa san. Ẹ̀yin náà mọ̀ pé tí mọ́tò yẹn tí mi ò bá fi lè rí gbogbo ẹ̀gbà ní ọ̀túnla yìí, ₦15 million ní gbèsè tí mo jẹ nìyẹn o. But ẹ yẹ kẹ́yìn náà mọ̀ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu náà. Wọ́n ń gbé ẹ̀yìn kúrò. Ẹ kò sí problem, ẹ bẹ́ẹ̀ ni tó máa gbé síbẹ̀, ẹ jẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ bá ṣe ń ṣe náà. Kò ní gba bribe. Kí ló wá ń try láti sọ? ₦15 million. Yé gbèsè, mo dáhùn.
Ilẹ̀ ló máa tún mọ́ yìí. Mi ò máa rí oorun sùn látàrí àná. Ìgbà tí mo yí kiri yí kiri yí kiri tí ẹ̀gbẹ́ ń ta mí, ni mo dìde jókòó. Mo dẹ̀ sọ fún Mákindé lórí àlá yìí, mo dẹ̀ láàlá yìí, ojú ẹsẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ, ló ti ń pè é pé ẹrù ẹ̀kan tó fẹ́ wọlé kò ní lè wọlé mọ́. Kéèyàn lose 15 million. Hey! Ìwọ Ọlọ́run máa ṣàánú mi lórí ọ̀rọ̀ Mákindé. Ẹ̀gbọ́n mi, Àjílẹ̀ Ọ̀kín, má má sùn. Ojú ẹ̀ ò bàjẹ́, ẹ̀yìn ẹ̀ ò máa gbọ́dọ̀ bàjẹ́. Iṣẹ́ tó máa rán mi lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, mo ṣe ní kí máa tọ́ sọ́nà, mo máa ń tọ́ sọ́nà. Ìwọ náà máa sùn, má jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ ò má bàjẹ́. Ara wájú ọmọ yìí ò máa gbọ́dọ̀ dèrò ẹ̀yìn. Hey! Ọlọ́run ṣàánú mi.
Ẹ wọlé o.
Ẹ káàsán lé yìí o.
Ẹ káàsán sà.
Aya mi, àlàáfíà, ẹ kú ọjọ́ mẹ́ta, sọwọ́yá, ẹ kú ilẹ̀ ẹja rẹ̀.
Ẹ káàsán sà. Ẹ sà. Ẹ sà. Ẹ sà. Ẹ sà. Ẹ sà.
Ṣé mo bọ́kùnrin lé?
Ah, kò mà tí dé.
Gbèlè ooru kí mo rìn nígbà mo ti fẹ́ ṣe kọ́ gba òtí kan náà mi ṣe pò ó, mo ti máa pé ní bọ́kùnrin lé, mo bá ti fẹ́ ṣe kọ́ bá yẹn bá dó mẹ́ni. Sọ̀rọ̀ ọ̀dà àjẹ́ pé ìrìn mi tó kẹ̀kẹ́ ń bínú bá ń jíṣẹ́ fún un ní mo wálé tí n bá tún jáde lọ́lọ́la òun yà bí torí pé àǹtí ẹ̀ lọ́rọ́ mi sí.
Gbọ́.
Ó ṣe ń gan ó jẹ ẹ́
Ẹ dájú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Olórọ̀ kan tí mo fẹ́ bá yín sọ ni.
ṣe pé wà tó kọ̀ ẹ̀já.
Ẹjọ́ ìyọkọ mi mo fẹ́ fi sùn yín o.
Kí ló ṣe?
Yorùbá sọ wípé ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ṣàdédé ni ọkọ mi dé bíbá ẹ̀ lánàá. Ó tẹ̀lé kó wá kí wa ni mo ṣe ní kí n ṣe wọ́n lálejò. Bọ́lá tó máa dáhùn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi pẹ̀lú ìbínú. Wọ́n ní mo ra Brazilian hair ₦250,000. Ipe ṣé mo fẹ́ jẹ àbúrò àwọn ni àbí mo fẹ́ balẹ̀ àbúrò àwọn jẹ́ ni? Ẹ gbogbo ọlá tí mo bá nílé àbúrò àwọn, ṣé mi fẹ́ jẹ́ kó parun lójú ẹ̀mí mi ni? Mo dẹ̀ tiẹ̀ tún try láti bẹ́ẹ̀ tí wọ́n pé kí n sọ fún ọ pé kò ń ṣe bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, pé kí n explain fún ọ bí ọ̀rọ̀ Brazilian hair ṣe jẹ́. Wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ tèmi rárá. Wọ́n kọ́ ṣàbẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pẹ̀lú ìbínú ni. Ọ̀rọ̀ yẹn ṣàdí wípé ó wá di argument láàárín mi àti wọn. Bọ́ ìtọ́ tó wá ṣe tó jẹ́ kàyéfì fún mi ni wípé kọ́ tó kú mi báyìí lánàá yẹn ṣe lọ́ọ́ lérí mọ́ mi tó sọ pé màá rí. Kò sí nǹkan tí wọ́n fi lérí, nǹkan tí mo dẹ̀ máa rí yẹn ni kò yé mi báyìí.
Aya mi, òtún bá ń tẹ́ lásán ni àṣà tí omi kan ó ìlérí òfò ni kò lóògùn ẹyọ kan bí ti wò mọ́, kò lóògùn ẹyọ kan a máa mú sa Tọba obìnrin rẹ àwọn àgbààgbà tí a máa Musa, tí a bá mú àṣà báyìí, àwọn tí máa Musa ahọ́n wọn wọ́n ilé kọ̀ǹtúrò rẹ̀ alábẹ́lá ahọ́n ni wọ́n bóòtù ni wọ́n máa dàrú ni ìsọkúsọ ni wọ́n sọ yìí máa Musa lọ́fà kí n tiẹ̀ bọ́ ọba ara Brazilian hair tọ̀rọ̀ ní 250,000 kí n tiẹ̀ ọba ara Malaysia hair ní kó ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ hair kí n tiẹ̀. Dàpọ̀ mọ́ bínú, Ọlọ́run bá rẹ̀ jẹ́ èmi fi dá olórí pé kò séwu wọ́n sọ fọ́kọ rẹ o, wọ́n bá tún dé ìjà mọ̀lẹ́bí.
Mi ò á ní mo fẹ́ sọ fún mi, mi ò ní sọ fẹ́yìn.
Dàpọ̀. Ó sọ rere, ó sọ rere, kò sí jọ́sìn, mo fi dá ọ lójú sọ̀rọ̀ mi ti yẹ ó jèrè obìnrin jẹ́ o, ó ṣe gán ó jèrè o, èyí tó kà sí ọ.
Ìyẹn mo ṣe ní kí n sọ lójú yín. Mo ti gbọ́. Ẹ ṣé sà. Yes sà. Ó dàbọ̀ sà. Yes sà.
Ẹ ra sà, ẹ ra sà, adúpẹ́ sà.
Àlàáfíà sọ́wọ́ yá.
Ìgbà tí mo rí kọ́ yín ni mo rí pé ó yẹ kí tètè wá bá yín kó má lọ jẹ́ pé ẹ̀yin àtọ̀rẹ́ mi tún ti lọ ń jà.
Lára Ọlọ́run jẹ́ kò síjà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo pè ọ́ sí náà, ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ rẹ̀ náà ni. Ọlọ́run wa dáadáa wa jẹ́.
Àmì dáàdì.
Ó fi àwọn nǹkan tó mi létí, nítorí sì fi tó mi létí tí ń bá ní kó sọ fún ọ fúnra rẹ̀, ó lè rí bákan létí rẹ̀ kó dìjà. Mi ò sì fẹ́ kí ẹ máa jà torí pé ọ̀rẹ́ lẹ̀ ń ṣe. Ẹ̀yin méjì náà lẹ fàrọ̀ lẹ́kọ̀ọ́ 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 gbọ́gbọ́ ilẹ̀ fi àbúrò yín dọ́rẹ̀ fúnra yín, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Ó wá ní lásìkò tí Mákindé wà yìí tó sì pé ọ̀sẹ̀ lùsà owó kan, ó níyàwó rẹ̀ múra jù ńlọgọ́dẹ jù, ó ní àwọn ararun bíi 250,000 sórí. Ó ní táyé bá lè rí pẹ̀lú sísè tó ṣẹlẹ̀ yìí, wọ́n lè bèrè pé àbúrò lọ́fẹ̀ẹ́ ẹran ọkọ ẹ̀ ni, wọn ò ní mọ̀ pé iná mẹ́rin ń jó aládàbí aṣọ. Ọwọ́ ní ká kọ́lẹ̀ tó wọ́n dà mọ́ dà. Èmi ni màá fẹ́nu ara mi ṣàlàyé fún ìwọ tó jẹ́ rẹ̀ tó jẹ́ gbọ́n ìyàwó, kọ́ bá dàbí pé àbí ẹnìkan jowó ẹnìkan, ìwọ̀nba ní nǹkan dùn mọ́. Ìwọ náà bá burú ẹ̀ sọ̀rọ̀, pàápàá kó wo kọ̀ǹdíṣọ̀n tí wọ́n wà ní ìsìn pẹ̀lú owó tí ọkọ rẹ̀ lùsì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó dẹ̀ dẹ́ẹ̀dẹ́ mẹ́ra o ní tìmọ̀ náà.
Ṣé dáàdì, látọ̀nà yóò ní bàjẹ́.
Ẹ ṣe
Ẹ má wọ̀rí, tí bá délé, màá pè é, màá bá sọ. Torí èmi gan rí i pé ọkọ iṣẹ́ ìlú owó kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ẹ bọ̀ dáàdì, ẹ tún máa bá mi túbọ̀ bá ọ̀rẹ́ mi tó jẹ́ ìyàwó yín sọ̀rọ̀ dáadáa. Cause àbúrò mi náà máa ń complain pé tó bá wá sílé àwọn, wọ́n máa ń ṣọ́ ìrìn òun ni, wọ́n á máa wo ọrùn iye gold tó ń lò, wọ́n á máa béèrè iye ẹ̀, kọ̀ọ̀kan irun tó ń ṣe sórí tó ti pọ̀ jù, òun lo Brazilian hair, òun lò tó bá ti lò kan fóṣù kan, òun á gbé sílẹ̀. Tó bá tí àti dé láti máa ní, àwọn tó ti ṣe irun míì ni kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ dáàdì, ṣe rí ìgbà tiwa tẹ̀yìn àti ẹjọ́ lò yẹn, ó ti yàtọ̀. New year, new revolution. Ṣe rí àsìkò gbàlódé là ń lò báyìí dáàdì. Àwọn ọmọ tí a dẹ̀ ń bí ìsìn ojoojúmọ́ ni ẹ mọ̀ ọpọlọ, ojoojúmọ́ ni level things in change. Ẹ jọ̀ọ́ dáàdì, ẹ bá mi bá àwọn náà sọ̀rọ̀ dáadáa tó ti yẹ yín, ó máa láwọn ojú kúrò. Wọ́n ti bá délé, màá bá àbúrò mi náà sọ. Ẹ ṣé dáàdì.
ọ̀sẹ̀ bá sọ̀rọ̀ ó jèrè ọ̀dà.
Yes, yes sir. Ẹ ṣé.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ dé látòde ni àbí òun lọ sóde?
Happy anniversary.
Kí ló fẹ́ sọ báyìí? My dear. Má bínú sí mi. Má bínú sí mi jọ̀ọ́. Mi ò ní mọ̀ nǹkan tí mo lè sọ mọ́. Yorùbá dẹ̀ sọ pé tí ẹlẹ́jọ́ bá ti ní ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó tó pẹ́ lórí ìkúnlẹ̀.
Dídé jàre ìkúnlẹ̀ òkè ṣe wà.
I trust you. Má bínú, my dear. Ṣé o ti gbọ́? Má bínú sí mi. Ah, well, mo ti ṣe mistake yẹn, mo ti ṣe náà. Nǹkan tó bá máa jẹ́ punishment yẹn, òun kò jẹ́ kí n gbọ́ wáyé.
Ó ti ẹ̀dá pé ọlọ́mọ tó máa compensate mi. Because kò jẹ́ kó gbàgbé irú ọjọ́ èyí náà, Mákindé. Okay, for a start, kí n tó lè gbẹ̀bẹ̀, wàá kọ́kọ́ gbé mi jáde lọ sí nice restaurant, àlejò dinner. Then after that one, a máa wá ilé ìtura tó wà okay. A máa lọ kábàárà síbẹ̀ fún Days. No phone calls, no work.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó bá mo tẹ̀sí gbà tí pé ká kúrò nílé, ká lọ sílé ìtura, kí a gbéra wa jáde, no phone calls, mo gba gbogbo yẹn. Sórí no work yẹn, ọ̀nà fún ọ̀nà rùn.
Nǹkan tí mo fẹ́ ni, that is what I want.
Má bínú.
Sílẹ̀ má kó bá mi.
Ọ̀ ìyá apá kan bá mi sí ṣe
Ọ̀rẹ́ mi. Sílẹ̀kùn.
Kí ló ṣe é kù?
Mi mọ́.
Ẹ ta ló pé? Hospital, hospital. Pẹ̀lẹ́, take it easy. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Máa jẹ́wọ́ ilé mi. Sorry, sorry, sorry. Pẹ̀lẹ́. Ṣadé, kí ló dé tó ta kété sí mi? Wáyé tó fi sún mẹ́yìn, ṣé kò sùn, kí ló ṣe é?
Ó ń ọkùnrin.
Kí ló dé tó mọ̀ ọkọ? Kí ló dé tó mọ̀ ọkọ ẹ̀? Ó wàá gómìn. Ṣadé, má fi ronú ṣe rẹ̀ léṣe náà. Ṣé ìwọ lẹni àkọ́kọ́ tí oyún máa kọ́kọ́ jábọ́ lára ẹ̀ ni? A lè dúpẹ́ fọlọ́run, kì í ṣe pé bóyá o ò bímọ kan rí. At the same time, Ọlọ́run ọba tó fi oyún tó jábọ́ síbẹ̀, tó sọ fún ẹ pé òun ò ní bẹ́ẹ̀ fi mí síbẹ̀ ni. Sí kí ló dé, kí ló fà ronú? Bébí mi máa ronú oṣù tí mo máa ronú, máa ronú. Ronú yẹn gan apá náà tún lè máa dá àwọn nǹkan míì tí ó dá sí ọ̀rọ̀ ara.
Mákindé. Ẹ ó ṣe pé bóyá miscarriage tó ṣẹlẹ̀ sí mi àbí pé oyún tó jábọ́ lára mi ni òun ló jẹ́ bàbàrà àbúrò ló jẹ́ nǹkan tí ó strange sí mi. But ọ̀nà tí oyún yẹn gbà jábọ́ lára mi yẹn gógógógógó ló ṣe mí ní kàyéfì.
Ọ̀nà wo lóyún ń gbà jábọ́ lára wọn tó yàtọ̀ sí ètò gbà jábọ́ lára ẹ̀? A dúpẹ́ fọlọ́run pé ẹ̀mí kọ́ ló jábọ́, oyún ló jábọ́. Gbàgbé gbogbo àwọn ilé gbogbo ọdún ọ̀nà olóko. Obìnrin pàápàá lóríṣiríṣi.
O ò rí ọ̀rọ̀ bí mo ṣe ń rí o. Ṣé oyún tó jábọ́ lára mi yìí ó lọ́wọ́ nú? Honestly.
Má máa rorò kúrò sí báyìí. Ọlọ́run máa ní jẹ́ ká yí lọ́wọ́ kọ́wọ́ nínú ọ̀rọ̀ wa. Àwọn yẹn sọ̀rọ̀ báyìí. Kò sí nǹkan tó jẹ́ pé ó lọ́wọ́ nínú. Má bínú, ṣùgbọ́n gbà fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n bèbí.
Mákindé, ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ṣe fẹ́ gbọ́? Òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni wípé àǹtí ẹ̀ àwọn ló joyún yẹn. Àwọn kankan ló wà nídìí ọ̀rọ̀ wọn.
Ṣadé, ò tí jí. Òun ṣe nǹkan ẹ̀. Bóyá kò sùn padà ń sìn kó tó wá tún jí. Àbí irú ọ̀rọ̀ kàtìkàtì tó lè túlé wò ló ń sọ jáde lẹ́nu. Àǹtí mi ló ń jó oyún inú ẹ̀ mi. Irú àwọn ọ̀rọ̀ tó lè túlé wò ló ń sọ lóru ọ̀gànjọ́ òru. Nígbà tí àwọn èèyàn bá ń gbọ́ sọkúsọ tó ń sọ jáde lẹ́nu, àǹtí mi ń joyún, àǹtí mi ń joyún. Ó fẹ́ da fámílì rú ni.
Mákindé,
Kí ni nǹkan torí tó sọ pé àǹtí ń joyún?
tèmi bá sọ fún ẹ pé iná ń jó lórí òru, ó ṣe sọ pé kí n lọ kérú ẹ̀ wá.
Irú eru gbogbo ló ń sọ pa ẹ̀. Àǹtí mi ń jó ókè. Ń gbọ́, ẹ kí wẹ́wà kí n gbọ́.
Ṣé rántí ọjọ́ tá àǹtí ẹ wá síbí báyìí tí mo sọ fún ẹ pé bí gbólóhùn aṣọ ṣẹlẹ̀ láàrin mi àti wọn. Bára tó máa dáhùn ṣe lọ lérí sí mi tó tàka sí mi pé màá rí. Wọ́n lè ṣe lọ báyìí, àtẹ̀yìnbó ẹ̀ náà lóyún tó jábọ̀ yìí. Àjẹkẹ́ lànà ọmọ kúlẹ̀ ní. Táni ọmọ pàjẹ́ tó ké lànà ló pa ọmọ tó kúlẹ̀ ní jẹ.
Ó ti tó, ó ti tó, kò yẹ kàkà ìkàjàkàjàkà tí ó make sense jáde.
Ó jẹ́ reason pẹ̀lú mi.
Reason pé kí ni? Ṣadé, àjẹkí lànà ọmọkúlẹ̀ ní dájúdájú tíyàn bá rò rí ẹ, o ti lọ ń jókòó ti àwọn alábòsí kan tó ń sọ ìsọkúsọ ẹ tí ń rojú àǹtí mi káàkiri. Àwọn tí wọn ò níṣẹ́ lọ́wọ́, àwọn aya sójà, àbí? O ti bẹ̀rẹ̀ sí ní lọ tọ́ ẹsẹ̀ kó máa jókòó kẹjọ máa rojọ́, kẹjọ máa rojọ́ ìyálé ọkọ, àbí? Ọ̀rọ̀ ti yé mi, ọ̀rọ̀ ti yé mi, alábùkù rẹ̀ ní sùn lọ.
Mákindé,
Má pè mí, má Mákindé mi rárá rárá.
ó Tó bá wẹ̀ kò bínú lọ, tóbi tó bá wẹ̀ kò bínú, tèmi ṣàmùpá àǹtí ẹ̀ ló ń joyún jẹ. Ìyẹn o ò lè owó tí ẹ̀ lè convince mi pa ọ̀pọ̀ àjẹ́ làǹtí àjẹ́ ni wọ́n. Àǹtí mi, bí mo ṣe ń sọ fún yín, ṣé wo ó dá mi lójú. In fact, mo lè bet ẹ̀, mo lè bet owó lè pé ìyá yẹn ló joyún mi, ọ̀rẹ́ yín ló joyún inú mi. Ẹ́ kí ló dé wá sọ́dọ̀ mi fún lórí pé a sọ̀rọ̀ lórí Brazil, a sọ̀rọ̀ lórí Brazil, ló bá lè ka ló lérí sí mi pé màá rí ẹ̀yin pé màá rí ẹni oyún bá jábọ̀ o. Mo dẹ̀ pé Mákindé, mo sọ fún mo pé jókòó, mo ṣàlàyé fún pé àǹtí ẹ̀ lóyún oyún inú mi jẹ́ kó gbà níṣẹ́ ló gbè lẹ́yìn àǹtí ẹ̀.
Ìyá Ṣadé wá lérí mọ́ ẹ kó máa rí. Ṣé pé ìyá Ṣadé wá lórí oyún inú ẹ̀ jẹ?
Àwọn ni o, àwọn wọ́n sọ pé màá rí, mo dẹ̀ ti rí.
Ìyá Ṣadé wá lérí mọ́ ẹ kó máa rí. Èmi ò mọ̀ kó tó ti di joyúnjoyún mu láì kìí ṣe ẹyin. Ó wá dì mẹ́fíìsì pé oyún yẹn ló yẹ kó fi pọ́líṣẹ̀. Dá mi dá. Màá jẹ́ kó mọ̀ ọ́. Màá jẹ́ kó mọ̀ mi tẹ̀ nígbà rárá ni. Ó ti ṣe pa ni ìtọ́pẹ́ tó ń sọ yẹn, kò ní jẹ́ kó rójú gbọ́ tí ẹ mọ̀. Màá wá jẹ́ kó yẹ pé kànjú kan lọ. Bí kúrò lóko, bí tàkúté ni ìpàdé díjọ́ yẹn fẹ́mi àti ẹ̀. Èmi àti ẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ ni mo sọ. Àti wájọ tí ẹsẹ̀ bọ́ ní ṣòkòtò kan náà. Àwa àmì tí ṣòkòtò yẹn máa gbà. Ìkòkò dẹ̀ nígbà omi kó gba ẹ̀yìn fẹ́mi àti ẹ̀. Lájẹ́ ìyá kò lè jẹ́ lójú mi ò wò mí dáadáa. Ìyá kan ò lè jẹ́, ìyá kankan ò ní ẹ jẹ. Ìwọ fi sílẹ̀, dá mi dáṣọ ti gbọ́.
Ṣàlẹ́wà, sọ fún dádì ẹ̀ tó bá dé. Ibi tí mò ń lọ máa darí wálé kí tó máa lọ sí ṣọ́ọ̀bù. Kó dúró sílé o.
Ọ̀rọ̀ ìlọ sí ṣọ́ọ̀bù ayọ̀yọ̀yọ̀. Mi ò bá yẹn wá sí ìgbà ilé mi. Ẹ máa ṣe gan. Oníṣẹ́ ọwọ́ yín jẹ́. A ti ríṣẹ́ yín. Gbogbo ṣìgìdì tẹ́ wọ́n wá lọ́gànjọ́ òru. Wọ́n ti wá o. Ẹ ṣe ìyá àjẹ́. Ẹ ti wá doyún mu nínú àbúrò mi. Oyún oṣù 3 ti jábọ́. Ẹ máa ṣe ń ìyọkọ̀ òṣì. Irú ìyọkọ̀ sí ni mo rí rí. Tẹ́ ẹ máa fọmọ fọkọtọ́. Tẹ́ ẹ ní jókòó sílé. Ìdí yóò ní mọ́lé. Ẹ wá máa lọ. Oníkí wá kí ẹni. Ẹ máa lọ kíchìn. Ẹ lọ sí pọ́ọ̀tì. Ẹ sí gbogbo ẹ̀. Gbogbo inú ilé. Wọ́n ṣe dírẹ́sì ẹ̀. Àwọn máa ka yín lára. Ẹ wá ní jókòó mọ́. Ó ẹ fẹ́ lè fẹ́ yà. Ẹ fẹ́ lè fẹ́ ọmọ yín fúnra yín. Irú yín ni. Irú yín pọ̀ ń gbòòrò. Ẹ fẹ́ lè fẹ́ kókó gbé yín sórí bẹ́ẹ̀dì. Kó máa ṣe síbí fún yín lára alẹ́. Ẹ fẹ́ kí ọmọ kí kọ́kọ́ ọmọ yín níyàwó. Àwọn ọrú mi. Àwọn ọrú yín pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ àjẹ́. Àjẹ́. Àjẹ́ ó ti jọ mu. Ó ti jọ mu ṣe oníṣẹ́ ọwọ́ ẹ̀ ti jẹ. Ẹ̀ka bíbélì ló ti fi hàn, ló ti fi hàn fọkàn. A mọ̀ pé ìwọ ló fà á tí ló ṣokùnfà tí àbúrò mi pẹ̀lú ọmọ ẹ̀ ṣe fẹ́ ra wọn. Nígbà tó wá ṣoore, ó ṣoore tán, ó wá jókòó tì. Èèyàn báyọ̀ wá ṣẹ́ ni èèyàn báyọ̀ ṣe. Jẹ́ kó ṣiṣẹ́ ìfúnra ìyàwó ni àti ìyàwó jẹ́ kó ti jẹ́ ẹ̀. Èwo wá ní tiẹ̀? Èwo ní tiẹ̀? Yọkọ̀ àjẹ́, yọkọ̀ òṣì.
Ọ̀pọ̀lú ní ẹ̀rọ ló bá mi nínú ní kíchìn wọn, ọ̀pọ̀lú ní ẹ̀rọ ló bá mi ní kíchìn wọn. Tàbí tàbí àbí ọ̀pọ̀ ọ̀pọ̀lọ́ olóúnjẹ ìyà àmọ́dé olóúnjẹ olóúnjẹ kújẹ wọn lọ lójú kàkiri pé gbogbo eléyìí mo gbọ́dọ̀ jẹ, mo gbọ́dọ̀ gbà yìí, mo gbọ́dọ̀ ṣe tọ̀hún. Ìwọ ló lè ó lè. Ìwọ ọkọ nìkà gbogbo aláìdá èmi bá dàgbà tèmi òbí wọn kí n rí ọmọ báyìí kí n wá jẹ́ sọ fún ẹ, ìwọ ọmọ máa tẹ, ó máa kọ àbùkù, ó máa kọ àbùkù, ó máa tẹ, máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kó àbùkù fún ẹ.
Ó yọ lára yín, ó yọ lára ẹ̀. Ó yọ lára ẹ̀. Ìwọ bọ́ máa kà ó máa kó àbùkù bó ṣe wà yẹn. Wá wá bí o, wá gbọ́ kí ní kan ọ̀gbẹ́ni. Tún èkóná ní lẹ́yìn àbúrò mi, já èkóná lẹ́yìn ẹ̀ o, tí o bá wá kọ̀ tó jáwọ́, tó kọ̀ tó jáwọ́.
Àsọmọ́ sí èèyàn tiẹ̀.
Ìkan tó ń wá nídìí akọ́ṣu, wá kàn nídìí àkọ́ṣu.
Wàá kọ nídìí ewùrà, wàá kọ ní wọ́n tó kọ ní.
Àṣìírí, orí bó ṣe yá jẹ́.
Ó ní ó ní dàbí dàbí ọ̀pọ̀ ọ̀pọ̀lọ́, ó dàbí ọ̀pọ̀ ọ̀pọ̀lọ́ nílé kétékété. Àbúrò olóúnjẹ ẹ̀yà, ó ti lóúnjẹ àbúrò mi jẹ́jẹ́jẹ́, ó ti ní bẹ́ẹ̀kẹ̀tẹ̀. Ṣé mo tẹ̀rí tẹ́lẹ̀ rè ṣàlẹ́wà ìwọ náà wò? Ìwọ lórí burúkú àgbà.
Mọ́mì, ó ti tó ẹni sùúrù, kí ló fàjẹyìn àtọ̀rẹ́ yín?
Etí ẹ̀, ọgbọ́n kan tá à ń sọ, gbà kó pọ̀ sí i.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ.
Ọ̀rẹ́ yín tó pè é ní ọkùnrin yẹn.
Ẹ ọ̀rẹ́ mi. Mo láìkẹ́ kí ló kó filẹ̀kùn yẹn kó fún mi lẹ́nu ẹ̀yẹn kẹ́nu ẹ̀ wú sí i. Alátojúbọ̀ tojúbọ̀ lé wọ́n máa tojúbọ̀ lé ṣoṣoṣoṣo kiri àbí àjẹ́ máa rọjú wèrè kiri. Tojúbọ̀ lé kiri lójúmọ́ ló wà bí báyìí. Alátojúbọ̀ ó ti bọ́ sí wà ń jẹta wà ń jẹ kí ló wà kiri.
Ẹ gbà mí, ẹ gbà mí o. Mo máa ń pọ̀rọ̀ yìí lówó. Ó máa èmi ní ìyàwó Mákindé fi ń ṣe yẹ̀yẹ́ tó sọ mí di dìndìnrìn tó ń fi mí ṣẹlẹ́yà. Èmi kànlẹ̀kùn kò jẹun wọlé. Mo tún wá ń wo àbúrò mi lókèrè nínú ilé báyìí. Mo pè é, Mákindé ò dá mi lóhùn. Ah! Hey! Ó ti wá ń dojú ẹ̀ bọ̀ báyìí. Èmi náà ti wá rí báyìí pé wàhálà ti dé. Àmọ́ ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Ẹ dúró, wọ́n máa fẹ́ kọ ẹ̀yìn mi àtọmọ ìyá mi dára wa ó rí báyìí màrí. Àbí ẹni tó jẹ́ pé èmi àti yẹ bàbá kan ìyá kan ló bí wa, ṣé ìyẹn ṣọmọ ìyá mi? Ọ̀rọ̀ yìí wá ń fẹ́ àmójútó báyìí. Ó wá ń fẹ́ àmójútó báyìí, ó wá ti ń débi tó lóògùn ti ń sà. Ó wá di kájọ ti ẹsẹ̀ méjì bọ̀ ṣòkòtò kan náà. Ah! Hey! Okay.
Àǹtí mi, irú ìgbèjà wo lẹ pè wá yẹn? Ẹ̀rù ti bà mí, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Àbúrò, mo máa pè yín nígbèjàyà. Ọlọ́run máa jà rí nọ́ngàn bẹ́ẹ̀. Mákindé ìjọ má bínú ọkọ mi pé mo pè é nígbèjàyà. Torí wọ́n ní kí sọ̀bì àtúndìgbò olúgbòǹgbò là ké sí. Àná tí mo lọ ṣọ́ọ̀ṣì ni pásítọ̀ wá pè mí. Wọ́n wá rí fíṣàn sí ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ pé kó má máa ríra lórùlé kan náà mọ́. Kí ẹ̀mí kan má bàa bọ́ nínú àwọn méjèèjì.
Ọlọ́run fẹ́ ní jẹ́ bó ṣe sọ̀rọ̀. Sister, pásítọ̀ tó wá rí vision yẹn, kí ló ń pè ní solution?
Ah, solution náà ni pé kó bá mi bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ kí gúlẹ́gúlẹ́ wọn kó dínkù ní ilé yín. Má dẹ̀ bá àbúrò mi náà sọ̀rọ̀ kó má lọ sílé wọn.
Pé ká tí màmá wá sílé wa, ṣùgbọ́n èyí láǹfààní àti wá.
Ìyá àbúrò mi. Ah, no, kí ló dé? Ṣebí mi mo ní nǹkan mi kò sọ bẹ́ẹ̀ o.
Àǹtí ẹ gbọ́ mi dáadáa, ẹ wojú mi, mo ti kúrò lọ́mọdé, mo ti kúrò lọ́mọ àgbésọ́run lọ sóko, kò yẹ yín, ẹ má fi nù mí mọ́, mo ti mọ̀ ọ́ jẹ́. Ṣe ti gbọ́? Má pe Mákindé rárá, nǹkan tí mò ń sọ fún ẹ ló ṣẹlẹ̀. Nígbà tí o ti ní time láti máa lọ jókòó tí àwọn èèyàn kan kẹ máa jọ rújọ́ wẹ́wẹ́wẹ́wẹ́ káàkiri lẹ̀, kẹ máa rújọ́ wòrú ẹjọ́ òṣì ṣùtìrí sìn ṣorí pé òun lè ti fẹ́ dànù lérú sí yẹn. Òun ni pásítọ̀, idiot pásítọ̀ kan ti ń rí vision tó máa dànù lérú.
Ọ̀rẹ́ ò yé mi o, ṣé èmi ni mo lọ church ni àbí àjọ lọ sí church ni? Ṣé kí ó ṣàjíṣẹ́ fún mi àti ẹ̀sìn náà? Ṣé mo mọ church yẹn àǹtí mi?
Mákindé ó máa ń bú mi nìyẹn.
Mi ò bá yín wí, ẹ̀yin kọ́ ni mò ń sọ, pásítọ̀ ni mò ń sọ, ṣé ẹ̀yin pásítọ̀?
Ó ti bá mi wí náà nìyẹn. Àti pásítọ̀ tèmi ló ti kó wa pọ̀ nìyẹn. Sọ o lè wojú mi àbí?
Ẹ wo bí kí ló dé, ṣé ẹ̀yin pásítọ̀ ni? Ṣé ẹ̀yin pásítọ̀ tó rí ìrìkúri ni?
Mákindé, èmi ló ń dìde mọ́. Ṣé wọ́n fẹ́ nà mí ni? Àbí pásítọ̀ ń parọ́? Pásítọ̀ kì í parọ́. Àwọn wòlíì ò kì í ríran èké. Bó lè ṣe wà yẹn, ẹ̀yin lójú mi ni mo fẹ́ lùzẹ̀.
Báwo ni mo ṣe ń sọ tí yín, ẹ̀yin lè gbọ́ ọ̀kọ̀tẹ̀ ní pásítọ̀ sọ, ẹ̀yin lè máa wá, ó ń pe ẹ̀gbọ́n ti tèmi ní àjẹ́, ẹ̀yin ò rẹ̀ kì í ṣe àjẹ́, ẹ̀gbọ́n mi làjẹ́, ẹ̀yin lè máa wá sílé wa, ẹ̀gbọ́n mi ni ò gbọ́dọ̀ wọlé àbúrò ẹ̀ mọ́.
Ẹ tó bá ti wọ́n rí bẹ́ẹ̀ pé kò lè possible. Ṣé ní bó ṣe wà yìí, ẹ̀yin lójú mi ni mo lè gbà kíkú kan kó mú pa mí lè jẹ́ kí olórí burúkú àjẹ́ kan kó bá mi pa lójijì ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Á bẹ́ẹ̀ kó kọjá sọ́dọ̀ mi bíbá ẹ̀.
Mákindé, nígbà tó wá dìde mọ́ ti ṣó fẹ́ nà wọ́n ni?
Ah, ṣé kó nà mí?
Ẹ̀gbọ́n àti ṣẹlẹ̀ gba lọ́wọ́ mi ni.
No, o ti ṣáà ti dìde mo fẹ́ nà mí. Mo mọ̀ pé o ti ní ìyẹn lápá tó ti gbọ́. In fact, mo tẹ̀ láì bóyá ṣe, mo láìkẹ̀. Ṣe bó ti rí ìyàwó lójú ara ẹ̀.
Ọ̀dà. Mo rẹ́ gba lọ́wọ́ mi ni, ṣé mo oh God.
Ó bó ṣe dìde mọ́ ọ̀nà o.
Ṣé àwọn ni mo dìde mọ́ nàbí mo jẹ́ ok, ṣé nǹkan tí wọ́n fẹ́ sọ nìyẹn àbí?
Wọ́n ní pé kéèyàn wọ́n ní pé ókè mi ti gbọ́.
Tó bá ti mọ̀ pé òfin ti máa fún ẹ ò lè tẹ̀lé. Ṣé ó ti yẹ bó ṣe wà yẹn? Bó ṣe wà yẹn, Nìkan ni mò ń wò lójú. Mo ò dẹ̀ ready láti lose ẹ̀. Ó máa better kó kọjá sọ́dọ̀ mi bíbá ẹ̀ kó fọwọ́ mú àǹtí ẹ̀. Ṣó ti yẹ bẹ́ẹ̀?
Ẹ máa ṣe kí ni? So ẹ máa mú ìyàwó mi kúrò nínú ilé mi?
Yeah.
Ẹ má worry, ẹ má worry. Ah, because tí bá tún sọ kankan sí i.
Kí ló tí kò tó fẹ́ sọ?
Ah, ẹ má worry.
Kí ló tún kù tó fẹ́ sọ?
Ẹni bọ́ náà lọ sìn. Àǹtí mi, ṣe rí? Ṣe rí Mákindé? Ṣé iná rí nǹkan tí mò ń sìn ilé? Ẹ́
Àbúrò, ọkọ ẹ̀ máa ti lù yẹn lápá kẹ̀. Ẹgbẹ́ ẹ̀ máa ti kàn yẹn lápá fún bóyá bá mi lérí. Wo, ó máa better kó kọjá sí ìgbà ìṣó ti yẹ bẹ́ẹ̀ because after all, èmi mo nìkan mi, mo dẹ̀ ready láti lose ẹ̀.
Ṣé iná rí nǹkan tí mò ń rán lé báyìí? Ṣé rí wàhálà tí mò ń fèsì nílé?
Ọlọ́run títí tí ń dùn ẹ́ ọlọ́mọ.
Kí ni?
Ṣé ń lọ náà nítorí ọlọ́? Ẹ wo wàhálà tẹ̀ ń ti fira yín ṣe láti dájì. Ẹ wò bàtẹ́ ẹ ti ń kó ẹ wù. Mo ti bá yín sọ̀rọ̀ títí ẹ ṣe gbọ́. Ẹ dá lẹ́yìn, ẹ dá sí mi. Kí ló dé ẹ dá?
Fúnra mi báyìí ni mo fọwọ́ ara mi kó ẹrù ìwọlé. Mo dẹ̀ ti ń kó lọ́sẹ̀, jẹ́ kí fúnra mi kó jáde. Bàbá, ṣé àánú mi ò ṣe yín ni?
Ń ṣe mí.
Ẹ tó ẹgbẹ́ mi lẹ ní, tó ẹgbẹ́ ní rú mi lọ́mọ ni, ṣé máa gbàdúrà pé kí n fẹ̀mí mi tó tàfàlà ń bì kan ni?
Àìrọ́.
Mo lẹ́mìí mi lò, àwọn tó ní mi gan wọ́n lẹ́mìí mi lò, mi lè wá kúkú gbóná bíbá, ẹ jẹ́ kí n máa lọ. Tó bá jẹ́ sọ fún pé mo ti lọ, mo tẹ̀ sí kọ́ lẹ́sà lẹ́ òun wá rí bẹ́ẹ̀.
Ndé wo, ẹ dákun, ṣé mi ọ̀sẹ̀ yìí ṣá?
Ẹ wo ẹ ṣẹ̀mí ẹ ṣe mi, ẹ má fẹ́ ẹ.
Ọlọ́run ní títí ń dùn wàrà tó yín. Ọlọ́run má jòkó bànújẹ́ nínú ilé wa. Ní sọ̀rọ̀ parí ọ̀rọ̀. Wọ́n fi nǹkan kan dẹ̀ mí. À ń bò lu ẹ̀jọ́ ẹgbó làákà èèyàn lólúwa rẹ̀ náà. Ó ní ṣé mo fẹ́ Kẹ́mi òun ọbọ ni. Ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ̀rọ̀. Ọlọ́run ò ní gbẹ̀mí gbogbo wa láìpẹ́ ọjọ́. Ní kí lọ́ọ̀gá ṣe fún obìnrin tó ẹni tí ò lápá kó lè sọ̀rọ̀. Inú bí ó ṣe rọra máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nu. Bí ó ṣe rọra máa sọ̀rọ̀ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nu. Ìwọ lọ tó Ọlọ́run ní sọ̀kò bànújẹ́ nínú ilé wa. Ọlọ́run ó ṣọ̀nà gbogbo wa rere.
Bẹ́ẹ̀ náà ni ìtàn tí mo sọ fún yín, ẹ rántí Awẹ́lẹ́wà.
Mákindé, mo wà surprised láti rẹ torí o sọ fún mi pé òun bọ̀. Kí ló dé?
Ká máa parọ́, tó bá rí nǹkan tí mò ń face nílé mi, ah, láì ṣe wípé bóyá mo ṣẹyàn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, kán gbẹ̀mí mi nìkan ló kù.
Olóhùn ní jẹ́ kó gbẹ̀mí ẹ̀, má sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí. Jọ̀ọ́ torí ẹ lọ, take it easy ṣùgbọ́n whatever tó bá yẹ kó ń ṣẹlẹ̀, just calm down and take it easy, please. Eh?
Ìgbà tí wọ́n mú gbogbo ẹ̀sùn mi, mo wá rò pé kí ni ó fẹ́ ṣẹlẹ̀, ibo ni mo fẹ́ gbà, kí tiẹ̀ kọ́kọ́ wábì kan sá lọ náà, kí tiẹ̀ kọ́kọ́ lọ forí mi pamọ́, kí n kọ́kọ́ fọkàn balẹ̀ fúngbà díẹ̀ náà. Ìyẹn ló jẹ́ kí n wá ronú kan ọ̀dọ̀ ẹ̀, please.
No problem, ilé ni ilé ẹ̀, ṣùgbọ́n you're welcome anytime. Ṣá just take it easy ṣùgbọ́n. Ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ sáré lọ oúnjẹ sí fún ẹ.
Má worry, no, for now kò tí ì sóúnjẹ kankan tó wù mí jẹ mọ́ wa, okay.
Mákindé, àwọn ní kò take it easy. Ṣùgbọ́n by the time tí oúnjẹ máa fi máa ready, èmi mọ̀ wípé wà á ti calm down, wà á ti lè explain nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. At least one two heads are better than one. A lè jọ wò, a lè jọ sọ ṣùgbọ́n take it easy, I'm coming, eh?
Irú ayé wo ni mo wá? Ọlọ́run, ṣé mi nìkan ni? Ah, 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 ẹ Awẹ́lẹ́wà, kí ni gbogbo ilé? Awẹ́lẹ́wà.
Yeah?
Ah, kí ni gbogbo ilé kò kọ sí?
Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé?
Ooo, ìgbà kò kà fúnra rẹ̀. Ah.
Irọ́ ni. It's a lie. Mákindé, ìyàwó ẹ̀ ló send text message sí ẹ̀yìn. Ó ní òun ti kó jáde nínú ilé ẹ̀. Irọ́ ni o.
Àti pé tó bá nífẹ̀ẹ́ òun lóòótọ́ àti lódodo, tó bá dẹ̀ fẹ́ kóun padà sínú ilé ẹ̀, wàá fọwọ́ mú nu òun tàbí àǹtí ẹ̀. Irú kí ni woman yóò ní láti take a decision by now? Èèyàn máa ń take it easy ni. Kí ni gbogbo eléyìí?
Ṣọ́ra yé mi báyìí. Bá ṣe ń pakọ nìkan tó ń rú. Kí ni wọ́n fẹ́ kí n ṣe gangan? No problem.
Ilé ọkọ, ilé ẹ̀kọ́, èèyàn máa ń ní sùúrù ilé ọkọ ni àti fáwọn mọ̀lẹ́bí. This is harsh. Oh my.
Ṣé ti rí báyìí? Ah, no problem. Jẹ́ kí n sọ wọn lọ sílẹ̀. So tí bá mo máa pè é jọ.
Mákindé, mo tó ṣẹlẹ̀. Just take it easy. Bóyá ń ṣe yìí tó bá lọ náà ní òun pé gbogbo ẹ̀ máa ní ìyànjú. Just calm down. Oúnjẹ tí mò ń sè gan kò ní pẹ́ ready. Tó bá ti jẹun tán, àjọ jókòó, àjọ finúkun nínú mọ̀ pé Ọlọ́run akọ wa mọ̀ ṣe. Just take it easy. Báwo nǹkan tó ṣẹlẹ̀? Don't even stay here anymore. Má bọ̀ nulẹ̀, má bọ̀ nulẹ̀, má bọ̀ nulẹ̀, má bọ̀ nulẹ̀. Just take it. Kí ni wàhálà òun?
Àdédé ǹdé ń sunkún ọmọ. Wèrè tí ń bẹ́ lákẹ̀sán ń sunkún ọmọ. Àdédé ǹdé ń sunkún ọmọ. Ìgbà bẹ́ lákẹ̀sán ń sunkún ọmọ.
Bàbá, sir.
Àdédé ǹdé ń sunkún. Ẹ káàárọ̀ sà.
Ẹ wá gbà. Ẹ wí, ẹ gbà.
Kọ́kọ́rọ́ géètì mẹ́ lọ́wọ́ èmi.
Ẹ wo dáadáa, kọ́kọ́rọ́ géètì kan lílé, ṣé ó ti ń sìn, kọ́kọ́rọ́ inú ilé ni, ẹ gbà. So ẹnìkan máa wá, ọmọbìnrin pupa kan, ó máa bá mi gbé fáìlì kan wá síbí báyìí. Kẹ́ mú fún un, kó ṣílẹ̀kùn kó wọlé, kó gbé síbẹ̀. Ṣé ó ti ń sìn, tó bá dẹ̀ ti ń lọ, á drop key fún yín padà.
Ọ̀dà kò burú.
Ẹ wá. Ṣé báwo ni ajá yẹn?
Àwa ó ti jẹun. Ajá ti jẹun tiẹ̀. Tọ́kì rẹ̀ ó ti sà.
Hello baby. Awẹ́lẹ́wà. O ṣe, mo gbàgbé kí ni fa. Ok, ìwọ náà ti rí o ṣe, o ṣe. Ẹ wàá máa bá mi gbé bọ̀ nílé sí èmi tí ń jáde bá bọ̀ mo ti drop key sílẹ̀ fún bàbá gateman tó wọ́n á fún ẹ ní key kó wọlé kó bá mi drop ẹ sílẹ̀. O ṣe jàre, ó dà. Ẹ o máa bá wọn lé, o máa bá wọn lé, o ṣe.
Ayé ẹ̀ tí bá ẹ pé ìbá bá sọ̀rọ̀.
Ẹ sì máa bá sọ̀rọ̀, kí ló ń máa ń ṣe yín báyìí náà?
Àìsàn pé yọ̀bà akọni èèyàn lé.
So torí pé mo ti máa sọ pé ẹ ṣáàpù ẹ ṣáàpù ẹ ṣáàpù yẹn, so ó ti ń jẹ́ kẹ́ máa bẹ́ àbí? Mo ń wà lórí aago, ẹ bẹ̀rẹ̀ sí pariwo mo fún yín ní sáì, ẹ tún mú kọ́kọ́rọ́ ẹ tún fi ń pariwo, ṣáà ìwọ̀n tó gbókí ní ẹ fi ń disturb èmi ni.
Ẹ má bínú sá.
Now,
Ṣé ó lè máa gbọ́ báwọn?
kò ṣe ní gbọ́ ṣé tí ń dùn ni.
Ẹ má bínú sá.
And then ká padà sórí ti ọ̀rọ̀ alájá, mo bí yín léèrè pé ṣe ti fájá lóúnjẹ, ẹ sọ fún mi pé ẹ̀tẹ́ ti fún. Now, ẹ wá ń béèrè pé kí n tún mówó tọ́kì mi wá. Ẹ rò pé mi ò rí nígbà tí ẹ bọ̀ lọ́jọ́ sí pẹ́pẹ́ ìlera oúnjẹ fara yín. Torí pé mi ò sọ̀rọ̀, so ẹ tún sọ̀rọ̀ pé kí n tún fún yín lówó ẹ tún lọ ra kan tọ́kì, ẹ sọ pé ẹ bá mi fájá ẹ lọ tún jẹ́ àbí. Kò sí pé ẹ wá ẹ sábà mi ṣí gate, no problem.
Ẹ ṣí gate, ṣí gate. Kàbísà ká.
Tèmi nìkan ni. Ìjẹkújẹ, ìwákùwà, ìríkùrí, ìṣekúṣe, àìnítẹ́lọ́rùn, panṣágà.
Sanu wà ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe bí?
It's báwo? Mi understand.
Àwẹ̀lẹ́wà, má jẹ́ kí n blame ara mi pé mo rán iṣẹ́.
Eh?
Ẹ wọ́n ní pé nǹkan tá a bá fi lọ́mọ ṣọ̀ṣọ́ ló máa ń ṣọ́. Nǹkan tí mo rán ẹnìkan ló bá rọra bá mi jíṣẹ́, ó ti jíṣẹ́ kọjá yìí. Ẹ ìwọ náà wo bó ṣe múra nínú ilé. Náà tí àwọn àlejò bá wọlé sí àná, tí àwọn mi bá wọlé tó báyìí báyìí, kí ni o fẹ́ kí n máa, kí ló fẹ́ kí n sọ?
Wo Mákindé, mi kì í ṣọmọdé náà. Kí ló mean pé bí mo ṣe múra? Ṣé mo ṣe máa ń múra ni? What do you mean? Oh, so òun blame me sí pé mo try láti assist. Is that what you're doing? So, okay, no, kò sí wàhálà, there's no problem. Kò sí wàhálà kankan.
Ọ̀rọ̀ pé mò ń blame ẹ̀kọ́ lílé yìí. Ah, ìwọ fúnra ẹ kọ́kọ́ gbé rẹ sípò pé ìwọ nìyàwó mi, ó wá dé nílé, ó wá. Tani ṣé o ti kò tí mo sọ sí? Mọ́mì.
Mákindé bàbá mi.
Ẹ mo fẹ́ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́.
Mákindé, ní sùúrù. Ní sùúrù. Dìde, má kúnlẹ̀, má lè rẹ lára. Ara tó fún àìbá ló fẹ́ máa fi kúnlẹ̀.
Ṣe rí ẹni tí ẹ rí tó dúró?
Kí ni? Bàbá nù mi mú mọ́ jẹ. Ó lè ṣe bébì mi. Ṣe báyìí ló bá mi.
Ẹ mo fẹ́ introduce ẹ sí mi, mo fẹ́ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́.
Má introduce anybody sí mi. Mo ti get everything. Máa lọ. Àbíyẹ. Wo bí wo bí wo bí Mákindé.
Mo fi ọwọ́ sí i, mo fi ẹsẹ̀ sí i, mo fi gbogbo ara sí i. Kò jù bẹ́ẹ̀ lọ. How are you?
Fine, thank you, ma.
Ṣé wàá pa?
Yeah, mo okay, mommy.
Ilé ni ilé ẹ o, ò ní problem.
Really?
Eh?
Okay,
Ẹ ṣe rí ẹ
Mákindé, it's okay by you. Máa wulẹ̀ sọ nǹkan kan, máa pè ẹ́.
Ẹ mọ́mí, tí ẹ bá ti pè má gba fóònù lọ́wọ́ ẹ má bá yín sọ̀rọ̀.
O ti ṣe mi o.
No, uncle.
Bẹ́ẹ̀ni jẹ́ kí n sọ̀rọ̀ jáde. Mo bá àwọn fámìlì sọ̀rọ̀ lọ́wọ́, o rẹ̀ ń dá sí i.
Mákindé,
But uncle, explain ọ̀rọ̀ fún.
Mákindé, kí ló tó ń pariwo mọ́?
Ibi àwa fámìlì là ń sọ̀rọ̀, kí ni ti tiẹ̀ láti máa dá sí i?
Èmi family rẹ̀, o ti bá mi sọ̀rọ̀ àti ríra, èmi náà ti sọ̀rọ̀. Ló bá tán, simple as ABC. Mákindé,
Mọ́mí, ọ̀dà mọ́. Pẹ̀lẹ́ ma. Ọ̀dà àwọn.
Kí ni drama tó ṣẹlẹ̀?
Drama. What drama? Mi understand nǹkan tó ń sọ. Kí ló mean by drama?
Eléṣù ni ọmọbìnrin o.
Mákindé, kí ni nǹkan tí mo ṣe ń sìn?
Ó lè sọ pé kí ló ṣe máa bọ́ sí gbó. Ẹ mà ẹ wo.
Mákindé, kí ni nǹkan tí mo ṣe?
Ajíbádé, Ajíbádé káròdù ká sùn, èmi lára yóò mú látàárọ̀. Bá ń kó sùn tí mo ní bá ń kó bá ń gbé igi àṣàlẹ́wọ̀ ègún yàn. Mo máa kankan o.
ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, òun tó bà mí lẹ́rù, bàbá ti ṣe, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, òun tó bà mí lẹ́rù, bàbá ti ṣe o.
Èwo la rí gbọ́, inú ẹ̀ máa ń dùn. Wọ́n ti kówó sí ọ lápò.
Bàbá Ṣadé wá, ẹ bá mi jó, ó ti rí bí mo ṣe ń fẹ́.
Ló ń sọlé ọlá
Ọjọ́ tẹ̀tẹ̀, bàbá jẹ̀bù, pólò
Àmì ò tiẹ̀ jẹ tẹ́tẹ́. Bàbá Ìjẹ̀bú kọ́, àpúlù kọ́. Ṣẹ́rí kan tí mo jẹ, ó ju púùlù lọ, ó ju bàbá Ìjẹ̀bú lọ.
A máa sorílẹ̀-èdè di
Tí èèyàn bá gun ẹṣin nínú mi báyìí, nínú mi ṣe dùn tó kò lè bọ́. Mákindé ti fẹ́ yàwó tuntun, arẹwà tó níwà tó lẹ́wà. Tẹ́ ẹ bá rí ọmọbìnrin yìí, ẹ mú ìpè arẹwà ni, ó dẹ̀ máa níwà mo ṣe wò ó.
ńlọ wọn rẹ́rìn nínú ẹ̀ ń dùn. Èmi tí ẹ̀rọ pé nǹkan tó gidi lọ́fẹ̀ẹ́ sọ ní lọ rẹ́rìn.
Èrò ibi, ọ̀rọ̀ ibi,
Bọ́dá, ṣé bí Sadé ṣe kúrò lọ́dọ̀ Mákindé àbúrò rẹ̀ inú ẹ̀ dùn sí?
Ṣé mi mo lè Ṣadé lọ gbé wọn àtọwọ́ ọkọ̀ ẹ̀ náà jọ dàrú?
Èmi rò pé tó yẹ kó máa jáde lẹ́nu ẹni pé kí n tẹ̀lé ọ lọ o, kárí ìbẹ́ Sadé padà kó wọn àtọkọ ẹ̀ parí ìjà o. Ìyàwó tó ní àbúrò rẹ̀ fẹ́ yìí, ọmọ wa tóun náà máa wù. Igi yóò da yọ náà tòun ọ̀dà yọ náà, igi ìwọ ló jí náà sùn. Yóò bá sì bọ̀, wọ́n ní èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá a gbúrò ẹ̀ lọ. Tó ló fọlá sọ̀rọ̀ àsì pé ètí àbúrò ẹsẹ̀ tó fẹ́ yìí ní yọwọ́ wáyá.
Ìkànnì ìkànnì àṣé ẹ̀ tí ẹ̀ láìkì mi rárá, ẹ̀ nífẹ̀ẹ́ mi rárá. Kẹtù parí ìjà kí wàhálà mi tún máa ṣẹlẹ̀. Ẹ dúná, ìgbà wọn ni ìgbà ẹ̀gbọ́n Ṣadé tí ò wá bú mi, ẹ gbàgbé pé wá bú mi tó rèébí tẹnu lé yìí tó lájẹ lé mi, tí mi mọ̀ pé àwọn méjèèjì àtẹ̀gbọ́n àtàbúrò ni wọn gbádùn, àwọn ẹlẹ́sìn òsì méjì, àwọn ní àpò tún lọ sùn padà, kéèyàn jí láàárọ̀ kùtù kò nínú wọn báyìí kó tún padà sórí bẹ́ẹ̀dì kó lọ sùn ni. Ìjà wo lẹ ń parí? Ẹ wẹ má bí mi nínú o, ẹ nífẹ̀ẹ́ mi rárá, ìkànnì.
In fact, ó disappoint mi o, ó sì disappoint Jésù.
Ọlọ́run ní jẹ́.
Bóòlù sọ disappoint Jésù. Tó bá disappoint mi, yóò disappoint Jésù.
Ọlọ́run
Mo ní sùúrù bí Jésù ni. Ẹyin ọ̀rẹ́ rẹ sọ ọ̀fẹ́ ẹ ma ọ̀fẹ́ ká ẹ máa jàmbá lọ, ọ̀fẹ́ ká parí ìjà àwọn àtọ̀rẹ́ ẹ̀.
ẹ nífẹ̀ẹ́ mi rárá, ẹ nífẹ̀ẹ́ mi o. Kí làṣọ kí lẹ́sọ̀ ìlú oníkópa arọmọlì.
Àti iṣẹ́ búburú
Ìyá Ṣadé pọ̀, ìyá Yẹmí ni.
Ọ̀dà ẹ kò séwu, ìwọ lọ lọ sọ́yọ̀ tọ̀tọ̀ yọ̀bọ̀.
Ohun ìjágbé
Ilẹ̀kùn ni orí inú orí ta. Wọ́n bá sọ pé ọmọ yìí
àti iṣẹ́ búburú gbogbo
ìwà rẹ̀ ọ̀dà bẹ́ẹ̀, àmọ́ mi máa pé bọ́mi kí bá ń gé gidégbó àgbà máa wá bí tí òwò sí ni o. Nítorí pé obìnrin ọ̀kan ògbé kan bí òwú jàǹgó ni wọ́n. Ọlọ́ngbọ́ ọ̀kan ògbé kan ni o. Ṣùgbọ́n wọ́n kàn yàtọ̀ sí àwọn díẹ̀ díẹ̀. Níbo ló ti dáa tó tẹ́wọ́ lọ́rùn, ó ti tẹ́mi náà lọ́rùn. Ọlọ́run fọ̀rẹ́ sí yóò bí máa rí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ àmì ẹ bá rí láti Ṣadé wà torí mò ń sọ.
Ọ̀kárí ojú rẹ̀.
Ẹ ti láìkí ẹ jù, ẹ láìkí ẹ o, àwọn yẹn fáyìn.
Ọ̀dà ọgbọ́
Àwẹ̀.
lọ séjì ọbẹ̀ mi dáná. Lọ sí séjì kọ́ bá mi dáná. Àánú ẹ̀ ò ṣe mí. Ìyá ń jẹ́ oúnjẹ kọ, ọpọ́n lásán ń jà parò. Owó tìdí tìdí oúnjẹ lóògbò. Ẹni ìyá ń jẹ ikú bọ̀dọ̀ tẹ́ bá lẹ́nu ìyá ń jẹ adé òwò tẹ́ bá lò tí kùnrin tó bá kúta lójú àyókù. Bí náà láti gbélé gbọ́, èmi mọ̀ yọ jọpọ̀.
Ìfẹ́ lọ́lọ́run béèrè, ká fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara wa ní ìrẹ̀lẹ̀ ló tọ́.
Wá yìí, kí ni tó ṣe ẹ́? Ẹ́ Fọláṣadé, má fi òun ṣe rẹ̀ léṣe, má fi òun ṣe rẹ̀ léṣe lórí nǹkan tí ò necessary.
Àǹtí mi, nǹkan tí ò necessary.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́kọ mi màá ń sọ. Ẹ láti bí 6 months tí mo ti fìbínú kúrò ní ọkọ mi, kó má wẹ̀yìn wá wó mi láti gbà yẹn. Mo wá jókòó sí àwọn adálé mo ṣú sílé yín. Àwọn ará àdúgbò tí ń fojú bákan bákan, àwọn ará lẹ́gàn pàápàá kò sí respect mọ́. Ẹ wá sọ fún mi pé kò necessary.
Kúrò ọ̀rọ̀ ayé yájú kọ̀rọ̀ ọ̀run lọ. Ọmọdé ló ń ṣe ẹ́. Èmi tí mo ní kó wá farapamọ́ sí bíbá ìmọ̀ nǹkan tí mo ṣe. Bí ṣe ń wù ẹ yèmí láìkẹ́ ju pé kí wọ́n máa fi ẹ́ pàtàn pé nígbà kan ní kinní kan ṣe kinní kan, ìwọ náà ti fi ṣàná kíyèsí ogun. Tó bá jẹ́ pọ́kùnrin gidi lọ́kọ tó fẹ́, tó jẹ́ pọ́kọ tó nífẹ̀ẹ́ dénúdénú, ìwọ náà wò láti bí oṣù 6 ló ti wà ń bí. Ṣé kò yẹ kó ti wá wù ẹ́? Ìfẹ́ ojú lásán ló ní sí ẹ, ìfẹ́ ìbílẹ̀ bá dá ló ní sí ẹ, wọ́n gbọ́kàn kúrò ń bẹ̀. Kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́ lajà rẹ mímọ́ kó tó wá ronú ranù sí i.
Àǹtí mi, ẹ ó yẹ gbogbo tẹ̀sán látàárọ̀ dùn sí. Ìgbà wo ni mo fẹ́ ṣe lè dá? Because èmi ti miss ọkọ mi o, ó ti sú mi o.
Àwọn máa gbọ́ṣẹ́, ọmọdé ló ń ṣe ẹ́, ọmọdé ń ṣe ẹ́ bó ṣe wà yẹn. Òkè má wọ̀rí, tí n bá dé láti ibi tí mò ń lọ, à mọ nǹkan tá a máa ṣe sí i. À ń gbòòrò ọmọdé ẹ lọ́wọ́ ọkú, ó ní wọn jẹ́ kó lọ sákìtàn lọ jẹ.
Ọ̀rọ̀ mi ò lé sí nìyẹn. Mákindé, ṣé bí wọn mú bá sọ̀rọ̀ látẹ̀kọ́ kó o tiẹ̀ fèsì sọ̀rọ̀ mi? Ṣebí táyà bá kọ ni àyà mi ló máa fẹ́. Látìgbà tí ìyàwó ẹ̀ ti kó kúrò nílé, tí mo fi wà lọ́dọ̀ ẹ̀ tí mo ti ń lọ pé at least kó má ronú, o tiẹ̀ ní kò tiẹ̀ yẹ̀ mí wò rárá, o tiẹ̀ ṣí mi láṣọ wò, o tiẹ̀ ṣe anything. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé o find me attractive tó ní àbí ṣé mi ò find me àbí kí ni mo tó ṣẹlẹ̀? Ṣé mi ò wọ ẹ lọ́mọbìnrin ni?
Ìtumọ̀ ẹjọ́ tó ń rò ó yé mi látàárọ̀. Because mi sọ fún ẹ wípé lílọ tíyàwó mi lọ, mo ní èèyàn kan tí mo fẹ́ fi ṣèyàwó mi sínú ilé mi. So mi ò mọ nǹkan tó fẹ́ gbogbo. Bí a ọlá wípé mo ti fún ẹ láàyè kó kàn máa ṣeré wọnú room mi bó ṣe wù ẹ́, òun ló fa ògbélé. Yes now, bí a ti mi ìbàjẹ́ kó wọnú room mi ògbélé à stop. Àbí ìwọ fúnra rẹ̀ wò. Ṣé tíyàwó bá sọ pé òun fẹ́ yàn, kẹsẹ̀kẹsẹ̀ lọkùnrin lè máa sọ pé nǹkan tó kàn ní pé jẹ́ kí n gbóbìnrin mi sílé. Ah, ṣé mo ti fẹ́ kó lọ tẹ́lẹ̀ ni?
Kò lè tó yẹn, kò lè tó yẹn. Èmi kàn ní kí n sọ ẹ̀dùn ọkàn mi fún ẹ ni. But no problem, tó yẹ pé bó ṣe fẹ́ nìyẹn. At least màá ṣàṣì wà lọ́dọ̀ ẹ̀ títí títí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ẹ̀ máa yí ọkàn ẹ̀ padà. Mo ṣáà lè máa lọ ṣe. Kò ń ṣe irú eré yẹn o. Bí irú eré kí máa lẹ́kẹ̀ẹ́
Nǹkan tó lè ṣe ni wàá kàn lọ mú fóònù ẹ̀, kó máa ṣe àwọn nǹkan tó bá wù ẹ́ lórí ẹ̀.
Irọ́, irọ́, mi ò mú fóònù. Ẹ ká lè máa ṣe nǹkan tó ń ṣe lọ. Ṣé gèmí?
A máa sọ orílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀hùnrọ̀hùn, rádaràda. Tèmi ni. Tèmi nìkan máa ní o. Kó ṣá ti dára fẹ́mi aya àtọmọ mi ò fẹ́ mọ tẹ́lòmíràn. Àfèmí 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 nìkan ni.
Náà
I myself.
Ẹ ṣílẹ̀kùn náà.
nígbà bẹ̀rẹ̀ sílẹ̀kùn wá o, èèyàn kan sílẹ̀kùn síkùsì. Mọ̀ ń bọ̀ o, bọ̀ o.
Kí ló ṣe ń ṣe báyìí? Ṣé ìgbóhùn mi ni?
Ẹ má bínú, ọjọ́ ti pẹ́ bí àṣìbí six b lọ́gẹ̀ tó ọjọ́ tó ti pẹ́.
Ọlọ́jà mi, ṣé Mákindé wà nílé?
Àwọn mẹ́lẹ̀ kí ló wà sá ìmẹ̀ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé wà òkè? Ṣé wà òkè?
Bàbá,
Yes ma.
ta nìyẹn? Àwọn wo?
Wọ́n mẹ́rin ọ̀gá. Àwọn madam.
Ta ni madam?
Ẹni yìí kọ́ o. Madam ni, madam ni o.
Mo bèrè. Will you keep quiet? Ṣé wọ́n lè introduce ara wọn ni àbí mo bèrè ẹjọ́ lọ́wọ́ yín?
Yes ma.
Yes, young woman, how may I help you?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ta ni?
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ní wípé kò yẹ kí dáhùn ìbéèrè yẹn. But tí ẹ bá ti mọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n gbé sí yín létí. Orúkọ tèmi ni Awẹ́lẹ́wà, ìyàwó Mákindé. Ta lẹ́yìn?
Ìyàwó
Mákindé.
Àwọn ọmọ àwọn madam àwọn ní kọ́kọ́ wà ní.
O ò lè jẹ́ ìyàwó Mákindé torí mi gangan nìyàwó Mákindé.
Láyé ìgbà kan, madam, láyé ìgbà kan.
Hello.
Ah, bíbí, lé ta làwọn eléyìí.
Ọ̀gá ẹni mo rí ẹ̀ rí.
Ẹni tí mo rí ẹ̀ rí.
Ẹ tún ti mọ tí mi.
Ṣé o mọ yẹn ni? Bàbá yóò fìgbà kan gbádùn náà, ó yẹ kó mọ yẹn náà.
Kí ló ń ṣe yín? Madam, ṣé bá gbàlagbà lẹ́yìn? Àgbàlagbà sáà ni yín. Sọ yìí ò mọ bẹ́ẹ̀ yọ̀ ṣe lè tó lé. Sọ yẹ kẹ́tẹ́kẹ́ lè wọnú lé ni. You, kí ló fẹ́?
Mákindé, Fọláṣadé mà ní.
Ọmọ bàbá o. Fọláṣadé wo? Jọ̀ṣẹ́ èmi ni mo fi ọwọ́ ara mi kẹ́rù ẹ̀ bọ́ síta ni àbí wọ́n ló kẹ́rù ẹ̀ bọ́ síta? Òtún aláyàláyà òtún padà bọ̀. Ibi tí wọ́n bá sọ pé ó dàárọ̀ wọn kì í padà ṣe ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́. Kí ló wá tún ṣe tuntun sọ ẹ̀ka lẹ́ńbí? Ó yá ìta.
Kí ni mo fẹ́ nínú ilé ọkọ mi?
Ẹ dá padà láyé, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah ah, ìgbà kan nìyẹn, ìgbà tí yí padà, new era la wà ẹ̀.
Fúnra rẹ̀ ló fi ọwọ́ ara ẹ̀ gbójalẹ̀ fọlọ́gbọ̀jẹ̀. Ẹ mo gbé gbogbo ṣe ń wo gbogbo ojú tó fi ń wo ìfẹ́ mi. Ṣé wàá òkè? Gbogbo ojú tó fi ń wo ayé mi, tó fi ń wo áńgẹ́lì mi. Fọláṣadé, Fọláṣadé, ó yá bọ́ síta.
Baby, baby, ní sùúrù, wọn ti ń high.
Ó ojú tó fi ń wo ẹ̀ náà.
Sùúrù, tó bínú ọ̀dẹ̀ mọ̀ pé mi ò like kó máa bínú. You are getting yourself worked up. Baby, mo kó tó bá ti ń bínú, òun fine. Ẹni tó bá wà happy ló máa handsome. Ẹ ṣùgbọ́n má bínú, ṣùgbọ́n. Ẹni ọ̀fẹ́ lójú náà jẹ́ kó sójú máa ń lẹ̀ mọ́yàn lára ni ọ̀fẹ́ làwọn kéèyàn máa wòran ọ̀fẹ́ ni náà. Ṣé yẹ ọkọ mi?
Ó yá bọ́ síta.
Ẹ bàbá.
Ma.
Are you begging her?
Congratulations, ma.
Congratulations fún kọ̀ríkọ̀rí yẹn lájà yín. Níwájú mi níbi tí mo dúró sí, ẹ̀ ń fẹ́ woman yìí. Baby, ní kí woman yìí bọ́ta. Ó yá, out.
Tó bá jẹ́ pé ẹ mọṣẹ́ níṣẹ́, madam kọ́ ló ẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé tẹ́lẹ̀ ní bọ́ síta. Iṣẹ́ tẹ̀ ń gbowó torí ẹ̀, ó yẹ kẹ́ ti mọ̀ pé yẹ kẹ́ ti gbélé síta tipẹ́ náà.
Wọ́n ní kẹ́ gbé kíní ìbọ́ta, bàbá.
Yeah, kí n gbé.
Ah ah, bàbá.
Yes, ma.
Ṣé ẹ wọ wèrè? Wọ́n ní kẹ́ gbé kíní bọ́ta nílé mi jọ. Get out. Alẹ́ Gbé kíní bọ́ta jọ.
Ẹ bọ́ síta. Bọ́ síta, bí mi léèrè, wọ́n ti sọ pé kó bọ́ síta.
Bọ́ síta.
Madam mi sọ pé kó bọ́ síta.
Get out of my house.
Bọ́ síta.
Ó ṣe bẹ̀rẹ̀ sí máa káwọ́ wọn rí ni o tí mo ní tó sí máa káwọ́ wọn rí.
Bó ṣe lọ yẹn, báyìí kí tún rí ẹsẹ̀ nínú ọgbà yìí mọ́ o.
Kò tiẹ̀ lè kò lè try ẹ̀ mọ́.
Ìjọ tí bá ti rí ẹsẹ̀ nínú ọgbà yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ títí nìyẹn o.
Ah, kí ló dé tó ń tẹ pọ́s? Get out of my house. Ẹ máa dóògùn sílẹ̀ fún nínú bàbá. Bàbá. Ẹ̀yin bẹ woman yẹn nígbà tí mo wà ní orí ìdúró.
Ọlọ́mọ àní rí ṣù.
Ẹ̀yin bẹ baby.
Àmọ́ bá rí ṣù ni.
Baby, sack this man.
Yes sir, yes, yes.
Kí lẹ rò kó sọ? Ó ní kí n gbàjẹ́ lẹ́nu yín mà ní. Ẹ máa gbọ́ mi dáadáa. Gbòbí.
Ìjẹ́bù. Ọlọ́run ní gbàjẹ́ lẹ́nu yín.
Oh, shut up.
Má bínú jàre, má bínú, má bá wọn wí ṣètúbọ̀.
Ní kò bẹ̀ mí.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni wọ́n, ọ̀rẹ́ mi tajọ wà nílùú ìbò yẹn náà.
Ẹ ṣe bí tó yẹ mo ṣe ń take gbogbo attitude wèrè tí wọ́n exhibit látọjọ́ jẹ́, mo ní kó dọ̀bálẹ̀ kan bẹ̀ mí.
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Tàì níbẹ̀ fún wa ṣe.
Baby, ní kí bàbá yẹn bẹ̀ mí.
Ẹ dọ̀bálẹ̀ kẹbẹ̀ kẹbẹ̀ kẹbẹ̀.
Èmi lẹ̀gbọ́n
Ẹ sà, ẹ tètè dọ̀bálẹ̀ kẹbẹ̀, ó ní kí n gbàjẹ́ lẹ́nu yín o.
Kí ló dé tó hesitate láti dọ̀bálẹ̀ láti máa bẹ̀ mí?
Ẹ má bínú.
Ọtí bẹ̀, ọtí bẹ̀, ọtí bẹ̀.
Ẹ bá try next time. Silly ass.
Padà sẹ́nu sẹ́yìn.
Amen.
Ẹ ṣí gate fún mi, ẹ sì fẹ́ jáde.
Ah, mi ìfẹ́ kí wọ́n ẹ wọnú lé mi mọ́ o.
No problem.
Ẹ fẹ́ jáde. Ayé tó kò ní pẹ́ kó tó yé yín. Ẹ fẹ́ jáde sà.
A máa sọ orílẹ̀-èdè di játijàti.
Ẹ̀hẹ́n, èmi náà ni. Mákindé, báwo? Kú ọjọ́ mẹ́ta. Kí ló ṣe ẹ́ o sí kìíní? Báwo ló ṣe ń dáhùn bẹ́ẹ̀?
Kò sí nǹkan.
Bó ṣe ń dá mi lóhùn yẹn òun ṣàrẹ̀.
Sister, kò sí anything sẹ́.
Nípa òkú tó sọ pa máa ṣe owó tó ń bù, gbà wo ni ó tiẹ̀ yẹ kó o lè san tèmi àti tiẹ̀, bó bá tiẹ̀ san tèmi àti tiẹ̀, gbà wo ló máa rí tiẹ̀ kó fún mi?
Sister, irú mọ̀lẹ́bí wo ni wọ́n fẹ́ máa jẹ́ mọ̀lẹ́bí ìnira fún yànnà?
Ẹ wá gbà mí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò ní owó kankan tí fẹ́ fún mọ̀lẹ́bí kankan kankan rárá. Kí mọ̀lẹ́bí kankan má dà mí ní gbèsè, mo ní family tèmi fún ara mi.
Ẹ tún sọ kí n gbọ́. Ìwọ àtìyàwó ẹ ní life tiẹ̀ kàn ẹ́, life anybody ò kàn ẹ́ mọ́. A ò lè ṣe yẹn ẹ̀yà Mákindé. Ẹ omi dẹ̀, èmi ló máa ń kẹ́ mọ́ yẹn.
Àǹtí mi, ẹ wò, ẹ má bínú, mi ìfẹ́ jágun mọ́ yín létí. Èmi ò ní owó kankan tí mo fẹ́ san sí.
Ṣé o realize pé mo bá ẹ sọ̀rọ̀ ṣá, Mákindé? Ẹ dúró ná. Ṣé tó bá jẹ́ ilé àná ẹ náà bá sọ pé ìnáwó kan tílé àná ẹ nìyẹn. Mo bá dojú ẹ o.
Ti tèmi fúnra mi ti tó mi lẹ́rù. Mo ní family mi ń bíbá yìí, ẹ jọ̀ọ́, kí mi ìdẹ pọ́pọ́ sínú family oní family kẹ́ ẹ jọ̀ọ́, ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ni yóò bá a sọ, ta ni.
Ṣé ń báyàwó mi jowú ní báyà? Kí ni mo túmọ̀ ògbélé ìsìn tó lọ?
Ọ̀yẹ̀kú ló gbè. Ifá ire. Iṣẹ́ oríran mi ni mò ń jẹ́. Ifá ire. Ọ̀nà òrìṣà làsílẹ̀ ni mò ń tọ̀. Ifá ire. Mo tọ̀nà òrìṣà títí mo dé lọ ṣòro ń gírò. Ifá ire.
Ìwọ kò pé kò yọjú sí mi. Kí ṣe
Ẹ wo.
Kí ṣe rẹ̀ lè pọ̀ tó ẹ̀.
Àti jẹ́ àti mú mi kò ní sí. Kọ́nà ló wà, kọ́nà lè ṣe.
Ẹ̀yin ọmọlẹ́wà láti fi jọ yìí kó má lè yọjú sí mi.
Ẹ má bínú, èyí bínú sí mi.
Ẹ̀yin gbọ́.
Èyí ni ò jẹ́ ká rí tán.
Ẹ gbọ́ ìwé ìgbọ́ mo wí ẹ̀.
Ń gbọ́ yín dájú.
Wéèrí obìnrin yé ọkọ rẹ̀ ń fẹ́ ẹ̀. Onífẹ̀ẹ́ ju fẹ́rẹ́ lọ ju tirẹ̀ lọ.
Daddy, ṣé pé Mákindé ò nífẹ̀ẹ́ mi rẹ̀? Mákindé sì nífẹ̀ẹ́ jù.
Onífẹ̀ẹ́ rẹ̀ ju tirẹ̀ lọ. Èsì fẹ́rẹ́ kan ṣo lọ́kàn rẹ o. Ẹ̀yin kó dàbí Mákindé ṣe wà yẹn. Èso oníṣekúṣe nìyẹn o. Ìyàwó rẹ̀ kan ṣo ẹ̀rọ gbajúmọ̀ o. Wé gbọ́. Òun nìkan ṣòro gbajúmọ̀ o.
Èmi náà mọ̀ ẹ́, gbogbo bó ṣe máa ń ṣe sí mi, èmi náà mọ̀ kókò nífẹ̀ẹ́ mi, torí ẹ̀ ní mo ṣe wá complain fún yín.
Ẹ wíwá yóò wá bá mi. Iṣẹ́ rẹ̀ mo ṣe mọ́jú sáàrọ̀ yìí. Mo lè mo ṣe kí n wá bá ẹ.
Mo trust yín, daddy.
Dédé dédé ọ̀rọ̀ kan à ń sọ lójú èèyàn. Mo ṣe pé bó bá ń sìn mí, màá sìn. Ọgbọ́n la máa dá sí o.
Ọgbọ́n wo la máa wá dá sí báyìí?
Mo á máa ṣe sí, mo ti mú dání ẹ. Torí wíwèé ìṣọmọ bá òun rè.
Mo ti trust yín, daddy.
Ẹ wéèrè kìíní. Olúgbòhùn rè o. Ẹ olúgbòhùn ló ń wòye o. Gbogbo abẹ́rú gọ̀ǹgọ̀.
Mo ti trust yín.
Ṣùgbọ́n ṣá o. Ṣùgbọ́n ṣá kó yín ṣiṣẹ́ o. Àfi kí igbáya tirẹ̀ bá kàn tirẹ̀ o.
Ṣé pé ó ní láti bá mi lájọṣepọ̀?
Kó bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Anyway, màá mọ́ máa dọ́gbọ́n sí.
Ẹ̀yìn rẹ̀ dá ìgbà ẹ̀gán rò máa tó ṣiṣẹ́ ìdá.
Okay.
Pé ń gbọ́ ìgbà ẹ̀rọ máa tó ṣiṣẹ́ ìdá kífẹ́ rẹ̀ máa wà lọ́kàn rẹ̀ báyìí. Tí kì bá rí ẹ báyìí gan ẹ̀ ní lè sùn.
So, bàbá, báwo mo ṣe máa lọ?
Ẹ bó bá ti mú dání báyìí tó ń gbọ́. Wà pé bó bá ti yá sí nígbà mẹ́ta. Wà pé àbáyá alágẹmọ bá dá òrìṣà máa gbà o. Alágẹmọ bá dá òrìṣà ń gbà o. Kífẹ́ èmi ọmọ lágbájá o. Ó kó sínú.
Ìyẹn Mákindé.
Mákindé báyìí ọkọ rẹ̀ báyìí o. Kíkì bá rí ẹ báyìí kó má lè sùn o.
Kó tiẹ̀ má nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tó ti lọ. Gbogbo nǹkan tí bá fẹ́ ṣá.
Kò ní sí. Kíkì bá rí ẹ, ẹ gbọ́dọ̀ sùn o.
Bí mo ṣe fẹ́ nìyẹn.
Ṣó ń gbọ́? Gbèrò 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 wọn bá bọ̀.
Ta ló lè gbà wá o lọ́wọ́ àwọn alágbára?
What's wrong with the world, mama? People living like they ain't got no mamas. I think the whole world's addicted to the drama, only attracted to things that'll bring the trauma. Overseas, yeah, we trying to stop terrorism, but we still got terrorists here living in the USA, the big CIA, the Bloods and the Crips and the KKK. But if you only have love for your own race, then you only leave space to discriminate. And to discriminate only generates hate. And when you hate, then you're bound to get irate. Yeah, madness is what you demonstrate, and that's exactly how anger works and operates. Man, you gotta have love just to set it straight. Take control of your mind and meditate. Let your soul gravitate to the love, y'all, y'all.
People killing, people dying, children hurt and you hear them crying. Can you practice what you preach and would you turn the other cheek? Father, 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 help us send some guidance from above. These people.
Àbá tálágẹmọ bá dá lòrìṣà òkè ń gbà. Ìwọ Mákindé ọmọ Mọ́súnmọ́lá, èmi Awẹ́lẹ́wà wá ṣetán láti máa control ẹ̀ báyìí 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 lọ́wọ́ ẹ̀ mo ṣe sọ̀rọ̀. Gbogbo nǹkan tí bá ń sọ fẹ́ pátápátá, ó gbọ́dọ̀ kọ sí mi lẹ́nu.
Gbogbo nǹkan tí bá ń fẹ́ pátápátá látọwọ́ ẹ̀ ni kò máa ṣe fún mi, èmi àti mọ̀lẹ́bí mi. Ṣó wá rà àwọn mọ̀lẹ́bí ẹ̀ yẹn? Mi ò fẹ́ kó rójú ráyè tiwọn rárá àti rárá. Mi ò dẹ̀ fẹ́ kó gbọ́ràn sí wọn lẹ́nu rárá àti rárá. Mákindé, ọmọ Mosúnmọ́lá, bí mo ṣe sọ báyìí, àṣẹ ti gùn. Tó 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 àṣẹ gùn. Bébì mi,
My dear,
ọkọ mi, ìwọ àti talẹ́jọ́ ń sọ̀rọ̀ lórí fóònù. Àti pé mi ò láì bójú ẹ̀ ṣe rí, kí ló ṣẹlẹ̀? What happened?
àwọn tí mú mi bínú gan.
Kí ló ṣẹlẹ̀?
Can you imagine? Kí àǹtí bẹ̀rẹ̀ sí disturb mi pé mo gbọ́dọ̀ wá owó kan fún àwọn family, àwọn fẹ́ ṣe kinní kan, wọ́n bu owó kan fún wọn nínú ẹbí. Jọ̀ọ́ má bínú, ṣé wọ́n ti gbàgbé pé mo ní family tèmi kan bí, mo lẹ́bí kan bí ni?
Oh, so omi ìpè wà tá tí ilé-ẹjọ́ ń sọ̀rọ̀ lórí fóònù lẹ́kọ̀ọ́.
Ẹ now.
Oh, ìyẹn bọ̀ síbẹ̀síbẹ̀ ọkọ mi máa ní láti take it easy pẹ̀lú wọn ni. Please my love, ṣé o mọ̀ pé diplomacy lèèyàn máa ń lò láàárín ẹbí mọ̀lẹ́bí, you know? Ṣé o mọ̀ ṣó yẹ ẹ̀nà ọkọ mi? Kó bá lè má sọ ẹ́ lẹ́nu, ó yẹ kó yẹ ẹ̀nà.
Ah, no, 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 no. Mi ò sọ wípé kí anybody má sọ mí lẹ́nu. Tí gbogbo ayé bá kọ̀yìn sí mi lẹ́yìn, tí ìwọ ìfẹ́ mi bá ti kọ̀yìn sí mi, mo ti wá okay.
Oh,
Mi ì torí èèyàn kankan wáyé. Ah, no, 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 no.
oh baby, that's so sweet. Come here, I love you. Ṣáà take it easy pẹ̀lú wọn ṣùgbọ́n.
Love you, baby. No problem. Nǹkan tí mo kàn máa sọ fún ẹ ni pé má bínú sí àǹtí pẹ̀lú rádaràda tó ń jábọ́ lẹ́nu wọn jọ. Jọ.
Bínú sí àǹtí, inú Ọlọ́run ní jẹ́ yá ọkọ mi lọ́jọ́ mi lè Ọlọ́run tí ẹni jẹ́ má ṣe bínú sí wọn.
Má bínú.
A kò máa mú wọn ṣe máa manage wọn ní ó yẹ kó yẹ ẹ̀ náà. Ṣùgbọ́n come here baby, it's alright, I love you.
Wọ́n ti ṣayé títí wọn mi tẹ̀mí Love you too, baby.
Bàbá. Bàbá.
Who is that?
Èmi ni.
Ah, sorry o.
Now, jáde. Ẹ gbọ́ ohùn mi, ẹ tún ṣe who is that?
Ẹ lè bínú náà ni, ẹ má bínú.
Now, mo fẹ́ kí ẹ mọ àwọn kankan ni. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn nǹkan kan ti change nínú ilé yìí nísìnyí.
Yes sir.
Lẹ́yìn ìgbà tí èmi ṣe meeting tán lókè, mo dẹ̀ rò pé ẹ̀yin ni the next person tí ó yẹ kí n jẹ́ kẹ́ mọ̀ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni gèètì yẹn,
Bẹ́ẹ̀ni sir.
ẹ máa máa screen àwọn èèyàn tó yẹ kó wọnú ilé síbí sìn.
Pardon?
Ẹ máa máa yẹ àwọn èèyàn tó yẹ kó wọnú ilé síbí yìí, ẹ máa máa yẹ̀ wọ́n wò.
Okay, yeah.
Ó lójú èèyàn tó lè wọlé báyìí. Kò yẹ yín sìn, kì í ṣe tajá tẹran mọ́. Gbogbo ẹni tẹ́ bá ti mọ̀ wípé fámìlì mi ni pátá, ẹgbẹ́ ń bá gòlè, wọn ò gbọ́dọ̀ ta ẹsẹ̀ wọnú géètì yẹn débi tí wọ́n máa bá mi lókè. Ṣó ti yẹn sìn?
Yes sir.
Àwọn èèyàn tẹ́ bá ti ṣe screening fún tẹ́ rí pé àwọn eléyìí o, àwọn ẹbí madam ni, mo mean àwọn ẹbí ìyàwó mi ni, àwọn yẹn nìkan ni kẹjẹ kan máa wọlé wá.
Excuse me.
Mo mean pé àwọn ẹbí awẹ́lẹ́wà, ayé mi, ìfẹ́ mi, angel mi, àwọn ẹbí ẹ̀ nìkan ni wọ́n náfààní àti wọ inú bíbá. Ṣó ti ń sìn? Ṣe mọ̀ wípé ìgbà ọ̀tun ó máa ń yí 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 ìgbà ọ̀tun la wà ń sìn. Ṣó ti ń sìn? Ọlọ́run ní dáyé wa rú.
Àmín.
Gbogbo ẹni tí ó jẹ́ pé ìbágbépọ̀ wọn ò bá ti lè bá ti tèmi mu, mo fẹ́ kí wọ́n jìnnà sí mi. Kò yẹn sìn mí ìbọ́ta mi gbé mọ́. So àwọn yẹn nìkan ni kí ẹ jẹ́ kó máa wọlé.
Ẹ sà, ẹ má bínú. Ẹ sà, Yorùbá wa sọ̀rọ̀ ń fòwe ni. Mo ní abáran ni níṣẹ́ ẹrú. Ti àwọn ẹbí yín. Mo wo náà, mo lọ́gàá ó tètè já sí i.
Bàbá ẹ sharp gan. Torí pé ẹ sharp yẹn gangan náà ni mo ṣe gbà yín.
Àdúpẹ́.
Ẹ ti máa wá, ó wá ti di ẹ̀jẹ̀ àtomi ara yín pé ẹ sharp kan máa sharp sharp sharp.
Sharpness lolúwa rẹ̀.
Ẹ ṣe jáde. Torí sharpness yẹn, òun ló máa wá sharpness yín wọnú ẹ̀wọ̀n.
Yes sir.
Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nígbà tí ẹ ò bá ti gbọ́ràn, tẹ bá ti ń ṣe kọjá nǹkan tí mo rán yín, kò yẹ yín. Tí mo bá fi lè fi ojú rí ìkan nínú àwọn family mi níbí báyìí, ẹ̀wọ̀n ní straight fún yín o. Ẹ sharp wọbẹ̀ nìyẹn straight. Màá wá jẹ́ kẹ́ at least ẹ máa sharp lò bíi 3 months níbẹ̀. Lẹ́yìn yẹn ẹ ṣe máa lọ sílé yín yẹn ní padà sílé mọ́. Ṣó ti yín sìn? Èyí lè máa kọ́ mi lẹ́kọ̀ọ́ tí máa ṣe. Yorùbá kọ́ Haúsá ni.
Mama. Agídí Bàbá rẹ̀ ń bẹ̀rù rẹ̀ gbogbo. Àjọṣe kékeré àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ gbogbo àti bàbá àgídìgbò. Ẹ bá ní wọ́n ṣe wọ́n ṣe ni. Gbọ́n àwọn rẹ̀ ọmọ ra kòkó ní àbáwá náà. Gbàgídí pọ̀ jù.
Kẹ́rẹ́kẹ́rẹ́ alábọ̀ má ti dẹ̀wò tán. Ẹ ní láti wà bẹ́ẹ̀ gbà tí mo délé Mákindé. Àfi bí ẹni pé Mákindé tí mo fẹ́ kọ́. Ẹlòmíì ti gbalé mọ́ mi lọ́wọ́. Ẹ òkè nísìnyí mo ti ṣe gbogbo akọ tí mo ní ṣe tán báyìí sí yìí, ó ti wá rẹ̀ mí. Ṣé tó kí ìbàdí bàbá mi mọ́? Ṣé mo mọ́ bí mi lọ gòkè? Wọ́n ti gbalé mọ́ mi lọ́wọ́ tán báyìí sí. Tí mo bá wá bẹ̀bẹ̀, ṣé àmì lọ bá ṣé ní tẹ́lẹ̀ mi lọ ká lọ bẹ̀ wọ́n báyìí?
Àbúrò, èmi gan ti ń dàrú. Mo ti ń dàrú. Orí mi dẹ̀ ní kí n ṣe o. Ṣọ́gbọ́n ti fẹ́ máa wá bu mí lọ́wọ́ báyìí. Wo àbúrò mi, mi fẹ́ yánu sọ̀rọ̀ ni mí gan mi lè sùn mọ́. Mo ti dọ́gbọ́n dọ́gbọ́n bẹ́ẹ̀ ó ti fẹ́ máa, ó ti wá fẹ́ di nǹkan mi lọ́mọ mi lọ́wọ́. Oore ti fẹ́ di bí mọ́ mi lọ́wọ́ báyìí. Mi dẹ̀ fẹ́ kí n máa wo, mi dẹ̀ fẹ́ kí ìyà jẹ ni o. Mi fẹ́ kí ìyà jẹ ni àbúrò o. Ó ti wá sún mi báyìí. Ìwọ má worry. Ọ̀rẹ́ mi tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó bá dìrọ̀lẹ́, a máa lọ bá, ṣé o ti gbọ́? Tó ti bá ti bá tí mo ti pẹ̀tù sí nínú ṣe bọ́ọ̀rẹ́ mi ni, màá mọ bí ṣe máa mú wálẹ̀. Ọwọ́ kan ló máa pa àbúrò ẹ̀, ó máa bá a sọ̀rọ̀, máa gbọ́. Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́ àbúrò ẹ̀? Ìwọ náà bó tiẹ̀ ṣe kò pẹ̀lẹ́.
Kí ló ń ṣẹlẹ̀? Wọ̀nà kí ló ń ṣe bank manager yẹn tó ń ṣe katakata báyìí? Eléyìí tí màá yẹn mọṣẹ́ báyìí. Hello, hello, hello. Ẹ fi kíkí sílẹ̀, ẹ má kí mi, ẹ má kí mi rárá rárá. Ṣé ẹ ò tí ì ṣe transfer yẹn ni? Ẹ̀wọ̀n ni Mr. Smith tún ti bẹ̀rẹ̀ sí ní text mi sìn wípé àwọn ò tí ì rò jẹ́ bẹ́ẹ̀ kí n lose ẹ business yẹn ni. Ẹ ti múnú bí mi, ṣé bẹ́ẹ̀ ni mo ní gbogbo owó mi? Ẹ bá mi transfer ẹ sí foreign account, that's it. Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ ṣe kú ₦1, kò gbọ́dọ̀ ṣe kú kankan. Kí ló dé? Ẹ verification kí ni títí yín? Ẹ̀yin máa bá mi ṣe, èmi ẹjọ́ ọmọdé ni. Ẹ ti múnú bí mi o, tó bá pè yẹn ni ẹ bá ti sọ yẹn fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Ṣé wọn pé àwọn òyìnbó ò ṣe máa bá ṣe irú eré kéré tẹ̀ ń ṣe yẹn, ṣé náà máa rò pé bóyá mi serious náà, ṣé kàn gbé gbogbo kìnìyàn fẹ́ lómi nìyẹn yóò mọ nǹkan tí àǹfààní tí mo máa rí jẹ lórí ẹ̀ ni. Better, ó better, ó better o. Màá pín wọn padà sí nǹkan máa rí in the next how many minutes ní kí fún yín? Ẹ̀hẹ́n, màá pín wọn padà sí wọ́n máa rí in the next 30 minutes. Okay. Ó dàbọ̀, dàbọ̀, dàbọ̀ jàre. Oh God.
Èmi ṣá. Mo rí mú èdè sọnù. Èèmọ̀ mi ò rí rí o, mo rójú ológbò látẹ. Èmi Àníkẹ́ Ọ̀kín ni èmi pé Mákindé ni ò pick call mi. Ó tún wá sọ fún mi wípé kí má tiẹ̀ try àti pé mọ́, pé kí n má pè mọ́, pé pípé tẹ́mi pé òun ó ní òun lára, ó irritate òun èmi pípé mi ó ní Mákindé lára.
Sóyè tó yùn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ó le jù bẹ́ẹ̀ lọ.
Ara tẹ̀lé máa sọ.
Mákindé gbàgbé ni.
Ìwọ lọ mọ̀ bẹ́ẹ̀. Ara tẹ̀lé máa sọ fún ọ lọ. Bọ́mọdé bá ń gégi lóko àgbà ní ma fi tí wò sí. Kọ́rọ̀ rẹ̀ tó dàbá ẹ̀ ń ṣe máa kìlọ̀ fún ọ pé gulegule rẹ̀ ń lé Mákindé ọ̀pọ̀ jù òun kọ lẹ́tà sábò. Àbùkù dé àbí òde. Àbùkù ti dénú. Olóòlù ní òun lára. Ọmọ kò nílá lóòótọ́ nù òòjọ́ gbádùn ìyàwó ẹ̀ ní sọ fún ọ pé kó fa fìdí mọ́lé ọkọ tiẹ̀ ní sọ.
Ẹ̀dùn ẹ̀dùn tí kùrùkẹrẹ mi ò bá fẹ́ pọ̀ ńbẹ̀, níbo ló yẹ kó pọ̀ sí? Ṣé bẹ́yìn rẹ̀ ẹ̀yin gbàgbé ni? Ṣé bí ogún mi, wàhálà mi lórí Mákindé ó ṣojú yín, ẹ lọ sílùú òyìnbó, ẹ ń bẹ láyè. Tí Ṣaléwá ọmọ mi bá ní ìdí kankan, màá kọ́kọ́ fún Mákindé tiẹ̀ nà. Èmi ẹ ti gbàgbé ni.
Ìyá Ṣaléwá, bàbá ní bọ́nà fún wa ṣe fẹ̀ tó ní a ṣe mọ mẹ́yàn onígbẹ̀gbẹ̀ mẹ́yàn tàwọ̀tàwọ̀. Mo máa tó ṣe, mo máa ipa tó kó nígbèsí ayé ọmọ. Àmọ́ àwọn ọmọ tó ń wò yìí, ayé ti yí fa, ayé ti lójú. Wọn ò máa gbọ́ tí wọ́n sọ. Àti pé oore sóore fẹ́yà dúdú Ó ṣe pé ọwọ́ èkó wa ló ti gbà á. Tálájọ bí dínkù òru ní ọkọ̀ máa ṣe. Má retí orí lọ́wọ́ ọmọ wọn o. Ìyàwó rẹ̀ ní kọ̀ǹtírò rẹ̀ sọ̀rọ̀ ti yé. Ó ti gbé orí rẹ̀ ọbẹ̀ méjì bí ìbẹ́pẹ dúdú. Ó wá kó ọpọlọ tó wà ní sáìdì kan, ó gbé sí èkejì, ó gbé tèkejì sí ọpọlọ wà ní upside down, upside down, kò lè ronú tààrà mọ́. Ìràpadà tinú àdúrà lè jẹ́ àṣẹ fún kọ́lọ́ wọn rà padà. Kọ́pọlọ rẹ̀ ọmọ bẹ̀bù, kọ́mọ bàbá ẹ̀ lọ sọ̀rọ̀ mi ti yé ọ.
Mákindé dẹ̀ lè gbà kí ìyàwó kan ní court láti sọ fún pé kó má rí tèmi rò, kó wá lóun ò rí tèmi rò, òun ò dẹ̀ fẹ́ rí tèmi rò rárá.
Lágbàá lọ́dọ̀ yọ padà máa rí ṣọ́ọ̀ṣì fi lọ pásítọ̀ yẹn ṣọ́ọ̀ṣì kan báyìí kan lọ gbàdúrà sí. Èmi gan mọ́sálásí wọ́n sọ fún lè mọ́mú wa wọ́n gbàdúrà sí. Mo sì mọ̀ pé tá a bá ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ọmọ náà kọ́lọ́ bá dá padà sí dáadáa.
Yóò padà wá.
Lágbára Ọlọ́run.
Èmi ni mo sọ bẹ́ẹ̀, yóò padà wá.
Lágbára Ọlọ́run.
Èmi tó jẹ́ pé tọ́mọ mi bá ní ìdòwò báyìí tí ẹni máa kọ́kọ́ mójútó. Ah! Mákindé.
Àdúrà ni ká máa fara lọ.
Kí ló ń ṣẹlẹ̀ látẹ̀kan? Mo ti hàn bẹ́ẹ̀ títí títí, kí lẹ̀ ṣe?
Ẹ má bínú, kíní tí àwọn ẹ ṣàlàsì tí kíní ẹ káàbọ̀.
Ok.
Ẹ sà. Àwọn màdámù wọ́n ti kẹ́rù kó lé wọn.
Màdàmú ò yàwó mi.
Àwọn mọ́mì láti ìgbà tí ẹ ti jáde tán nídàjí ní ẹ ti bẹ̀rẹ̀ sí ní kó ẹrù táwọn yìí. Èmi kì í ṣe fẹ́ pàdé wọn ní ìta ni. Kò sí ní wọn sọ tán. Kò sí ní wọn sọ tán. Ẹ àní rí sùúrù, ẹ fi sùúrù tó kínní yìí. Ẹ dákun, kí ló dé? Ẹ wọ́n làwọn ti fi kínní lẹ̀ fún yín lókè.
Kò yé mi, ṣé bó ló sọ fún pò ń lọ?
Sọ rárá rárá, wọ́n ń bínú gan ni o. Ẹ àti pé ẹ wò ẹ̀yin dà. Ẹ ṣàkóso àwọn pípé ìyá wí kò tiẹ̀ farabalẹ̀ àti kọ́ńtà kọ́ńtà.
Ilé búburú a máa sọ orílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀hùnrọ̀hùn, rádaràda. Tèmi ni. Tèmi nìkan máa ní o. Kó ṣá ti dára fẹ́mi aya àtọmọ mi, mi ò fẹ́ mọ tẹlòmíràn. Àfèmí àfèmí.
Sí olólùfẹ́ mi Mákindé, pẹ̀lú ìfi oore wọn ni mo ṣe kọ ìwé yìí sí ẹ torí pé ó dára sí mi púpọ̀. Mo ní kí n jẹ́ kí o mọ̀ wípé èmi ti kúrò ní Nàìjíríà pátápátá ní ti tèmi o. Ibi tí àjọṣepọ̀ èmi àti ẹ pín sí ni. Gbogbo owó tó dẹ̀ san sí foreign account mi ti di tèmi nìkan láti ìsìn lọ. Màá dẹ̀ fẹ́ kó mọ̀ pé bí o ṣe ń ka ìwé yìí báyìí báyìí, mo ti wà nù plane tó ń gbé mi lọ sí Amẹ́ríkà. Tèmi ní tiẹ̀ ní tòótọ́, olólùfẹ́ Awẹ́lẹ́wà.
Awẹ́lẹ́wà.
Ẹni pa gúnugún ìkádùn o, ẹni pa kàlàmàgbò ikú oṣù mẹ́fà, gbogbo ẹni pa háràhárà ìkádùn mẹ́ta.
Ó tán pọ̀, ó ti wá tán báyìí o. Mákindé, Mákindé, kò dẹ̀ ṣe báyìí fún mi. Tó mọ́ bàbá méjì náà ni. Àpín méjì àtìgbà tí ìyá ẹ̀ Ẹ̀gbọ́n mi ti ta ìlú mi lọ́wọ́ tí mo sì mú ẹ̀gídé yọ̀lọ́. Wá kèmí nìkan, ó kèmí nìkan, ó kèmí nìkan, mo fẹ́ mi mọ́. Yé! Iná ńlá lélẹ̀ yìí o. Ìmọ̀ ni. Èrè kú máa rí báyìí náà ni mo sá. Mi ò fẹ́ kó tọ́ fún ẹ ní. Mi ò fẹ́ káyé ẹ kúrúkúrú mo ṣe báyìí náà ni. Mo ṣe ń pariwo pé ṣòwò náà ó náwó púpọ̀ jù. Wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀ jù tí ń bá mọ̀ bèbí tó máa gbé ìsírè máa ń tẹ̀lé. Akíndé! Orí mi ò ó pọ̀. Àwọn aṣáléwà ẹ̀wí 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 mú mi èmi lẹ́nu òkà.
Èmi tèmi ló pọ̀ jù ní ọ̀rọ̀ yìí o. Èmi fúnra mi ni mo bọ́ ara mi pa ọkọ mi. Tí mo ṣe wípé mo fi àìní sùúrù, mo fi fìbínú kókó ọ̀nù lẹ̀. Ṣọ́bìnrin kan lè lórí láyà kó wọlé wá kó apá mi lọ́kọ̀. Èmi ni mo pa Mákindé. Ẹ bá mi pè Mákindé o, ẹ bá mi pè Mákindé o.
Gbogbo wa la lẹ́bi nínú ọ̀rọ̀ yìí. Ìtí mo dáná ló pọ̀jù, ìtí mo dáná ló pọ̀jù. Nígbà tí mo rí pé bí wàá ti Mákindé bẹ́ẹ̀ ṣe jọ fẹ́ ra yín, inú kálukú kọ́kọ́ dùn sí. Nígbà tó dé mo rí pé gúlégúlé ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ó ti pọ̀ jù. Débi pé àwọn ọmọ ẹ̀sùn sí ẹ lọ́wọ́, bó ṣe ń ṣe lọ́wọ́, bó ṣe dùn náà lẹ́sẹ̀. Láwọn àwọn bí mo ṣe ń múra, bí mo ṣe ń ṣe gbogbo ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe dàbí ọgbọ́n. Ni mo fi sọ pé ẹ̀jẹ̀ ni. Fíṣàn wọn ni mo rí àbúrò mi. Fíṣàn ọ̀rọ̀ ni. Ìwọ́n pé ó ṣàjẹ́, ó ṣàjẹ́, ó ṣàjẹ́. Mo dágbọ́n tó ọgbọ́n wá pa mí lára. Nígbà tí mo tún wá rí i pé ọgbọ́n tí mo tún dá yẹn ò tún mú, ó sì ń wá mí náà. Ni má ṣe ní pé mo kẹ́rù kúrò nílé torí pé mo rí bọ́kọ̀ ẹ̀ nífẹ̀ẹ́. Mo tó bá kẹ́rù kúrò nílé, mo lè pẹ̀yìn àwọn àti ẹ̀gbọ́n ìsìnra wọn. Mi ò mọ̀ pé mo ṣe máa wá já sí ni pé Mákindé máa wá fi wàhálà náà ni.
Ọ̀rẹ́ mi, mo finú wínú, mo yẹ̀wọ̀, mo ní kí àbúrò ẹ̀ fẹ́ àbúrò mi, kẹnu ẹ̀ oníyọ̀ tọrọ bíbí tó gbẹ̀yìn sílé. Ẹ̀rọ ayé mi èyí èèyàn ní tèmi ṣàṣìkọ́kọ́.
Ẹ̀rọ ayé lóde o. Gbogbo bá pọ̀jù àmọ́ pa ọlọ́gbọ́n láà adífáfún nílò ẹ̀gbọ́n ibi ọgbọ́n ti pa wọn lọ bí abẹ́ ọgbọ́n pa gbogbo yín lọ báyìí ó dàbí ògè lọ́wọ́. Ẹ̀yin aṣọ táyọ̀ òbí máa rún náà nù aṣọ nbà mọ̀ má ṣe bí má mọ̀ ni wọn bá rí ṣe ńgbà lọ bá dojú rú tábàyìí náà lẹ̀ máa ń rúṣu aṣọ báyìí. Ẹ̀rí tẹ dálẹ̀ ẹ fi wà wára ìmọ̀tara ẹnìkan ọ̀kánjúwà olè ẹ pa Mákindé gbogbo yín pátá korongodo. Mo sì kìlọ̀ fún òwò lọ gbọ́ ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá bàbá gbọ́ mi ní àgbọ̀ mú kìlọ̀ fún ọ̀gbálẹ̀ ọ̀gbálẹ̀ ọlẹ́nu mẹ́rùn ni ẹ̀wọ̀n tẹ dálẹ̀ ẹ̀wọ̀n tẹ dálẹ̀.
Akíndé o, Mákindé o, ẹbí fún mi, ẹbí fún mi, ẹbí lẹ́nu ọ̀ka.
Ṣé rí Yorùbá wọ́n ronú wọ́n tó sọ̀rọ̀ wọ́n ní bó ti lè rí orílẹ̀ gbobìnrin ọdẹ bó ti lè dà ó dà ní gbobìnrin yẹn múlẹ̀ èèyàn tó bá ti kẹ́rù sí kòtò tó wá gòkè tó wá mùsùn káyé ní gbomi babaláwo. Ìyàwó bọ́sítọ̀ tí Mákindé fẹ́ wálé Awẹ́lẹ́wà ńlọpàá báyìí nígbà tí Mákindé san owó ńlá sí àkáǹtì rẹ̀ pé káwọn ọmọ fẹsẹ̀ bísíǹsì ńlú èbó nígbà Mákindé ò sí ní ó kó gbẹrù ọ̀sá lọ ọba kọ̀wé rẹ̀ Mákindé pé ogun tòun nínú pín tiẹ̀ ló ń ti kó wo kó mójú kò rárá òun ìwé ìlú ni Mákindé rí ńlọ́fà àtàtà ní fótó fi kú. Tẹ́mi wọn máa sọ fún mi pé ẹ máa ní sùúrù ni nítorí pé bọ́mọdé bá ń gégi lóko àgbà ní ma fi tí ó wù sí ẹ wò tó wá wú sí báyìí àmọ́ kò sí dáṣe àgbà ká mú ni nítorí wípé Àti kọ́ pé bí Mákindé ó sì rìnrìn àjò tiẹ̀ rèé, bá a bá kọ́ ni kò ní kú ikú tó kú yìí. Ikú tó kú yìí, ikú ẹ̀yìn ọgbà ló kú. Ẹ wo, ẹ wá ẹ̀yin obìnrin ẹ lọ sọ́ra yẹn lọ sí mẹ́dọ̀. Bá a bá pe lẹ́lẹ́nu yànyàn, àá máa panu ọmọ ni. Ẹ dákun, ẹ̀yin lẹ máa dá wàhálà lẹ̀ láàrin ọkọ àtaya. Èmi ni tiẹ̀ kọ́ tí ọ̀yẹ́ kọ́ máa ṣẹlẹ̀. Ẹ̀yin mọ̀lẹ́bí ìyàwó, ẹ rò pé ogún ọkọ ọmọ yín ẹ̀yin lẹ ní àti wa ni àwa la ní. Àwọn mọ̀lẹ́bí ọkọ náà rò pé tọ̀ ọmọ àwọn làwọn bí ogún àwọn làwọn ní. Ètè mi ni tiẹ̀ kọ́ nù. Gbogbo yín pátá ẹ fèyí kọ́gbọ́n. Irú àjálù Ọlọ́run tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run jáde mọ́. Ẹgbọ́n mi sí kí ni ó kù? Ẹ dágbàdúrà.
Ṣe ti rí ìdí tá a ṣe ní a gbọ́dọ̀ gba làgàtà láyè? Ìtumọ̀ pé third party kò dáa nínú ìgbéyàwó. Àtúbọ̀rọ̀ jẹ́ ni. Ọ̀rẹ́ ni o, ẹ̀gbọ́n ni o, àbúrò ni o, anybody tó ti yàtọ̀ sí pé ọkọ àbíyàwó ká máa fọ̀rọ̀ lọ, à ń dọ̀rọ̀ rú ni. Èèyàn kan ṣoṣo ká lè fi ọ̀rọ̀ wa lọ̀ ní Ọlọ́run ọba. Òun nìkan ló lè bá wa tó, ló lè pẹ̀tù sọ́kàn nú, ká pẹ̀tù síyàwó nú, tọ́rọ̀ wọn á fi di ọ̀kan ṣoṣo.
Ìyá wa, ṣe rí ilé ayé tá a wà yìí, àfi kí èèyàn tẹríba fọ́kọ ẹ̀. Ẹ má jẹ́ ká fi àyè gba tèmi ni tí ẹ kọ́. Kò jẹ́ kí lọ síwájú wa. Abẹ́gbọ́n tí mo sọ fún yín, kò jẹ́ kí lọ síwájú wa o. Ọkọ òun ló lórí aya. Nǹkan tọkọ yín bá fẹ́, òun ni mo fẹ́ kẹ́ bá wọn fẹ́. Ohun tí ìyàwó yín bá dẹ̀ fẹ́ náà kú, ẹ má jẹ́ kó jẹ́ gbogbo ẹ̀ náà ni ẹ máa mú ní kinní. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin tí wọ́n bá ti pé wálẹ̀ ní ànífẹ́ gbà tó bá dé àwọn stéèjì kan, ìyá wa, ẹ̀yin náà lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa ká àwọn ọkọ yín wálẹ̀. Ṣó ti tẹ bá ní kẹ́ mú gìrìgìrì, ilé tẹ̀ ń wò yìí, àwọn náà ní o. Ọlọ́run Elédùmarè kò lè ní jẹ́ kó bọ́ lọ́wọ́ yín. Gbogbo ohun tá a bá fẹ̀sọ̀ mú kò kí ní ẹ lára. Gbogbo ohun tá a bá fagbára mú báyìí kọ̀ọ̀kan ló máa ní lára.
So ìdí ni o ta fi ní kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ṣe sùúrù. Bẹ́ẹ̀ bá ṣe ní sùúrù, bẹ́ẹ̀ náà ni ọkàn màdá máa máa rọ̀ sí o. But tí màdá bá gbé ní gbígbóná, lẹ́yìn náà gbé ní gbígbóná, gbogbo ẹ̀ ló máa dàrú o.
Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún dúpẹ́, mo tún tọ́pẹ́ dálẹ̀ kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀ púpọ̀. Madam, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ tẹ́ ṣe wàhálà lórí wọn, ẹni fi wọ́n ṣàwátì o. Mo rò pé gbogbo tẹ̀sán kalẹ̀ yìí, èmi tí mú tèmi o. Ibi tẹ́ sọ̀rọ̀ dé, tẹ́ sọ̀rọ̀ dé, I pick mine. Tí mo lè mọ̀ pé òun náà máa ti mú tiẹ̀ dúró lágídí. Ṣùgbọ́n oníṣègùn ló lè ṣọkọ̀ àbíkú. Èmi náà ni máa gbà kó lọ́wọ́ ẹ̀. Ẹ̀ eléyìí tí mo sọ pé ilé èmi ni mo ní owó ló nílé, but that be after I pass away. 50 years, but I'm still the landlord. You know I love you, my dear.
I love you.
Thank you very much. Kí ni ẹ máa jẹ o? You must.
Ṣẹ́rí tẹ bá wo àgọ́ sí.
Mi fẹ́ wá mi fẹ́, no, ẹ sà.
Ẹ máa gbọ́ ṣẹ́rí àwọn tá a ṣe sí wà lọ́fíìsì. Àwọn tá ní gbogbo ìgbà máa bẹ̀ yín wò nínú ẹbí.
Ẹ má wọlé, a máa fi yín take away.
Èrò ibi, ọ̀rọ̀ ibi, ìwà ibi ló ń sọ ènìyàn di búburú. Ènìyàn búburú ló ń sọlé ọlá dahoro. Ilé búburú a máa sorílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀húnrọ̀hún, rádaràda. Tèmi ni o. Tèmi ni o. Tèmi ni. Tèmi ni o. Tiẹ̀ kọ́. Ah, tèmi nìkan máa ní o. Tèmi ni. Èrò ibi, ọ̀rọ̀ ibi, ìwà ibi ló ń Sọ ènìyàn di búburú. Ènìyàn búburú ló ń sọlé ọlá dahoro. Ilé búburú a máa sọ orílẹ̀-èdè di játijàti, rúdurùdu, rọ̀hùnrọ̀hùn, rádaràda.
Tèmi ni.
Tèmi nìkan máa ní o. Kó ṣá ti dára fẹ́mi aya àtọmọ mi ò fẹ́ mọ tẹlòmíràn. Àfèmí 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 nìkan ni. I, myself, mine. Oh.
Tèmi nìkan ni.
Ìjẹkújẹ, ìwákùwà, ìríkùrí, ìṣekúṣe, àìnítẹ́lọ́rùn, panṣágà, àgbèrè, wọ̀nbìà wọ̀nbílíkì.
Tiẹ̀ kọ́.
Ẹni àmọ̀rí ìbá. Nítorí ibi tí òwú òun ìjágbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Nítorí ibi tí òwú òun ìjágbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà.
Tèmi ni.
Èrò ibi ni, ìwà ibi ni,
Tèmi nìkan ni.
ọ̀rọ̀ ibi ni, àfèmí
Tiẹ̀ kọ́.
tèmi nìkan ni, èrò ibi ni,
Tèmi ni.
ìwà ibi ni, ọ̀rọ̀ ibi ni,
Tèmi nìkan ni.
àfèmí àfèmí, tèmi nìkan,
Tiẹ̀ kọ́.
tèmi nìkan, nìkan ni o.
Tèmi Tiẹ̀ kọ́.
Tèmi nìkan ni, kì í ṣe tàwa, tèmi nìkan ni. Ìfẹ́ lọ́lọ́run béèrè, ká fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara wa ní, ìrẹ̀lẹ̀ ló tọ́. Èrò ibi, ọ̀rọ̀ ibi, ìwà ibi ló ń sọ ènìyàn di búburú.